Bẹ́ẹ̀ni. Sing. Me too. I don't copy. Me too. I can sing you. I dey come. Wait, let me just pray. Thank you, Father. You're so wonderful. You're so excellent. You're so powerful. You're so wonderful. You are marvelous, Lord. Father, in Jesus' name, in the mighty name of Jesus, my daddy and my Lord, this moment, I say thank you. I appreciate you, Lord, because there's nobody like you. In no situation, you said we should give thanks and praise to your holy name. Daddy, I praise you, Lord. This hour, I say thank you, my Father. This moment, I say thank you, my Lord. This hour, I say thank you, my Savior. You are so good to me. You are so good to my children, to my well-wishers, to my loved ones, to all my family, to all my well-wishers. I thank you for this day. Thank you for this hour. We started this journey of this month of October. Oh, Lord my God, many have died. But you keep us alive. It's not by our doing. It's just by your mercy. Daddy, be thou exalted, be glorified forever in Jesus' name. For the journey so far, even today, just making a year for me in this Canada and my daughter, I give you praise, Lord. Thank you, Lord, for your love. Thank you for your glory. Thank you for what you have started. You started a good job. I thank you because you shall perfect it. Because you said your word, those who trust in you will never be put to shame. Daddy, I rely on you. I trust in you. My hope is in you. Daddy, I know I will not be put to shame. The children you have given unto me, they will not be put to shame. My well-wisher, those who wish me well, my loved ones, will not be put to shame. Thank you, Lord, because you take away reproach. Thank you because you give me testimony. Thank you, Lord, because you change my story for better. Thank you, Lord, because you are going to do a new thing. Thank you, Lord, because heaven will open for my sake. Thank you, Lord, because you move mighty. Hallelujah be unto your name. I don't know how to speak right now. Speak through my mouth. And whatever sin that can hinder this prayer, that can hinder this program I'm going to do this afternoon, I cannot do it alone. Come and support me. Come and join Holy Spirit. Take total control. Your word said, in the presence of the Lord, there is a fullness of joy. Daddy, this afternoon, let that be your presence in this platform, in my life, in this place, in the name of Jesus. Speak through my mouth. Use me mightily in the name of Jesus. Let this word that is coming out today have a meaning. Set people free. Open people ear. Open their heart. In the name of Jesus, let that be great change in Jesus' name. I worship you because you are God. Olúwa, nígbà tí ẹ bá lò mí, má lò mí ní àlòpàtì. Jẹ́ kí n túbọ̀ máa jẹ́ ohun èlò lọ́lá ní ọwọ́ rẹ. Má sì jẹ́ n ṣìwé o, má jẹ́ n ṣìsọ. Ohun tí ò ní gbé orúkọ rẹ ga, má jẹ́ n sọ. Mo dúpẹ́ tó pẹ́ ti gbọ́. Ọ̀rọ̀ tí ó sì jáde, jẹ́ kó jáde pẹ̀lú àṣẹ àti agbára àti iná. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ọ̀run ti sáyẹ̀nsì. Jésù agbára wa. Àmín. Good afternoon, good afternoon, ma. Good afternoon, sir. Happy Sunday to everybody. Happy Sunday. Ṣé dáadáa la bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa. Àjíǹde a máa jẹ́ o. Everybody ni mo kílẹ̀ ní, mi ò lólódì kankan. I greet everybody. Yewande Adébáyọ̀, thank you. Ẹ̀yin tẹ́ ṣàmì yẹn, God bless you. Adéọlá Akíntáyọ̀, God bless you. Grace M Ogolo, God bless you. Rafia Titilayo, God bless you. I can't be calling people's name. You like K1 Ultimate Evergreen. Yes, of course. God bless you. Yewande, God bless you. Fọláṣadé Ọmọyẹlé, God bless you. Aunty Margaret ọmọ Ìjẹ̀bú kan báyìí, God bless you. Jackson Williams, God bless you. Anike Fashinu, God bless you. Mercy Christiani Ajibade, God bless you. Adébáyọ̀ Akíntáyọ̀, Adéọlá Akíntáyọ̀, mo ti pè yẹn lẹ́ẹ̀kan. Mo ti pè Fọláṣadé náà lẹ́ẹ̀kan. God bless you, everybody. God bless you, everybody. God bless you, everybody. God bless you, everybody. This afternoon, thank you very much for joining me today again. As you know, my name is Bola Afolashade. My name is Bola Afolashade, popularly known as AK Auto Bola. Bẹ́ẹ̀ni, Auto Bola is also my nickname. Bẹ́ẹ̀ni, Popularly known as Auto Bola, Princess Ogaju. Love, love, love. Thank you. Shakirat, Ọlọ́run bless yín. May God bless you. May God honor you. May God lift you higher above all your enemy. May God give you testimony, reason to laugh, to smile. In Jesus' name. Let me just pick this call quickly, a minute. My daughter, she's calling me. Ẹ má bínú, ẹ dákun. I'm very sorry. My baby, my daughter, my baby, I always call her my baby. She called me. She's outside and she called me for something. No, I need to give her some information. Thank you very much for your understanding. So Auto Bola náà ni orúkọ tèmi ń jẹ́, bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Ẹ mo délé ní ayọ̀, mo dúpẹ́ pé mo bá gbogbo yín ní ayọ̀ àti àlàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi share, ṣe ti gbọ́. Mo fẹ́ play orin Alhaji Gọbọtì, ẹlòmíì ó lè ti kó má wà bored mọ́ pé ó ti kọrin jù, ṣùgbọ́n tí bá ti ń ṣe ní àárọ̀ yìí, mo lè tún máa play orin yẹn láàárín because mo happiness is free, ṣe ti understand. How was your day, Auto Ahmed Akanni? How my days, you can see. By their fruit you shall know them. By the way you see me, my great, I appreciate God. My days, very great. Yes, in God. Yes, because he live, I can face tomorrow. Afolashade, Olaide, yes, God bless you. I'm watching this program for the first time. God bless you. Afolashade, God bless you for watching this program for the first time. God bless you. Anika Patrick, God bless you. Veronica Patrick, God bless you. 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 You look good. You look nice. God bless you. Abido, Abidin Azan, God bless you. And you know, look good. Yes, you look good. Okay. Tọkọ bá ti pawó, ara ìyàwó ẹ̀ náà lè máa ti rí. Ìyẹn ti ṣò pé ọkọ mi pawó nìyẹn. God bless you. I want to be mo kàn fẹ́ wà funny. The glory of God náà ni ọmọ Lára, first lady. My first time too. Ah, God bless you, Ọmọlára. Ọmọlára, God bless you. Your first time. In the name of Jesus, you will not regret watching me for the first time. Then your life will be greater, better tomorrow. After today's show, you will appreciate God. The Almighty God will lift you higher above your enemy. It will make you the head, not the tail. You will not be sick financially, materially, morally, and spiritually. In the name of Jesus Christ. Almighty God will give you testimony. Ó máa fún yín ní nǹkan gbòógì tí ẹ máa dúpẹ́ lé lórí ní gbogbo ìgbà. Èmi dúpẹ́ fọlọ́run. Any position, any condition, give thanks to God. Okay? Give thanks to God because he live, we can face tomorrow. God can do all things. He know all things and he can do all things. Ẹ ṣé gan. Ọláàlí Balógun, welcome sir, welcome ma. Gbogbo yín pátápátá ni mo kí, mi ò lólódì kankan. Ìkúnlẹ̀ mi rèé fún yín sir, ìkúnlẹ̀ mi rèé fún yín mà. Mo dúpẹ́ fún gbogbo yín o, fún ìfẹ́ tẹ́ ní sí mi, tẹ́ fi ń wò mí, tẹ́ sọ wípé ta lélẹ̀. Ah, somebody say thank God o, Auto has unblocked you. You know, before when people just say something, I block people. I'm sorry. Yes, if I have time, I'll be unblocking some people. I don't just want people to be tagging me rubbish, nonsense. You understand? For people to make me, you know, everybody have their bad day, have their good day. You understand? So when people going through their bad day, some people try to make them more angry, more sad. So I don't want to be an object of pity to anybody. Do you understand? Mo gbàgbọ́ nínú Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé he can do all things. He has done it before. He's going to do it again. Okay, Ọlámipé, God bless you. I will be unblocking some people, you know, before mo ṣàmàrí mi ìfẹ́ tagging tó bá, you know, at times, you know, mood ó depend on the mood, you understand? So tí mood èèyàn bá kọ́kọ́ máa tag èèyàn, you know, some people, wọ́n ti mọ nǹkan tó because you talk like this now. Actually, some people wọ́n ṣe ń wò mí, àkàìmọye enemy tó ń wòyàn, àkàìmọye friends tó ń wòyàn táàrí ẹlòmíì gan pàápàá àdá wọn mọ̀mọ́ ẹlòmíì tí mo kàn nígbà kan tí máa ń mo ń bọ̀ ná tí mo máa ń accept àwọn èèyàn. I don't check people's face. I just mo kàn ń accept, accept. But I see after some time a lot of enemies, a lot of people, Àwọn tí ò tẹ̀ kó wà lórí page mi, I will see some people, wọ́n máa gbé àwọn nǹkan tí oríṣiríṣi, many nasty things síbẹ̀ yẹn. People are telling me to delete o, but I cannot be going to those àwọn kìnìún yẹn jìnnà. I have more than 5,000 people, so tell me, kí n tó lọ sí 300 lásán, máa ti máa wò pé ó jìnnà, mi ò ní time bẹ́ẹ̀ yẹn. So èódè gan tí bá lò lórí ẹ̀, mi ò lè ṣe tán. So it's only when they tag me some things, funny thing that I don't like, I block them. Tí ẹ bá ti ń throw shade by tagging me some things, you understand? If you are my friend and I follow you, doesn't mean anything because you too follow me. Mo lè accept èèyàn kó jẹ́ ọ̀rẹ́ mi, kó má jẹ́ kí n má follow ẹ̀, you understand? It's for me to also to appreciate people, but àwọn míì tá a bá ti ṣe happy birthday lẹ́ni, àwọn èèyàn máa tag me happy birthday today today. You know they are not celebrating birthday o, but they just want to be disturbing me o, pé eléyìí kò mọ bó ṣe ń lọ. And my good heart, I believe you will not destroy me. So ayé mi ò ní bàjẹ́, ayé yín náà ò ní bàjẹ́. Not that I don't hate anybody. Ẹ ti rí title tèmi, òun náà ni Wicked Grandma, Wicked Grandma. Ẹ ti rí fídíò kan tó ń lọ káàkiri, wọ́n ti ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, but àwọn tá a rí tó máa ń bully àwọn ọmọ yẹn tán máa ní àwọn tó ń ṣe nání lórí owó ẹ̀ ní o. Ṣe mọ̀ pé ignorant can kill somebody? Ẹ̀ ń gbọ́rọ̀ mi bẹ́yẹn? Ignorant ń pààyàn nígbà míì lórí owó ẹ̀ báyìí, wàá tún fi owó, wàá tún fi ra ikú. Ọlọ́run ò ní jẹ́ ká fowó wa ra ikú lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀. Ṣe ń gbọ́? Wicked Grandma, picture yẹn tó ń lọ káàkiri yẹn, òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ìlénìí. Tí grandma yẹn, mo wò ó, mo fi sorry gan, torí ẹ̀ nígbà míì ẹ mọ̀ pé CC camera dúró ná. Ṣé rí CC camera, àwọn kámẹ́rà tí àwọn èèyàn máa ń fi sínú ilé yẹn, àwọn tó bá lówó, tó bá lè afford kíní yẹn, tó bá jẹ́ especially tó bá lọ́mọ àbí tó ní káwọn èèyàn máa bẹ́ẹ̀ ṣe nǹkan nínú ilé, try to fix that thing. It help a lot, you get me? It help a lot. Also, mi ò try láti sọ pé because táwọn ẹlòmíín tó bá sọ̀rọ̀ kan wọn, àwọn náà máa sọ pé àwọn náà ṣe, àwọn náà ṣe. Èmi mo ṣe sínú ilé mi ní Nàìjíríà. Ìgbà tí mo kúrò, fẹ́ kúrò nínú ilé, ṣó ti yé mẹ́ẹ̀, for security purpose ni mo ṣe kí ni mo gbé kúrò, but I have my memory something, I want you to understand. So gbogbo inú ilé, gbogbo kíní yẹn, ó sì wà ń bẹ̀ bá ṣe jẹ́, but ṣe mọ̀ pé engine yẹn gangan, ìyẹn ni mo dismantle, ṣe ti understand? So it help a lot. It give you some information tó ò ní mọ̀, nǹkan míì tó ò lè mọ̀, because Ọlọ́run ló máa ń ṣọ́ ẹ̀dá, o ò lè ṣọ́ ara ẹ̀ tán. Àwọn èèyàn burú gan, ṣó ti yé yín bẹ́yẹn? Àwọn ẹlòmíì, àwọn tẹ́ ẹ̀rọ nǹkan sí ló máa ń ṣe. Irú grandma yẹn ń sìn, kò ṣe pé kò bímọ rí ni grandma ṣe wicked, kò ṣe pé grandma kò mọ bó ṣe ń ṣèyàn ló ṣe wicked. Ṣó ti yé yín? Wicked grandma ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi wọ̀nyí. Okay, send it to me, inbox me the name of that person. I will unblock if I have time today. Kí n tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ grandma tó wicked yìí, ẹ jẹ́ kí a fi wọ̀nyí. Ẹ ti rí o.
Why did you come by? Bàbá, ṣé wọn kúkú lè rán yín lọ sí Nàìjíríà nísìnyí?
Ṣe rí ìyá yẹn? Ìyá yẹn tún ṣe tinted o. Bí mo ṣe rí ìyá yẹn báyìí tó tẹ tó náà tint irun báyìí, mo kọ̀ wé gèlè sírun mi ni. Ẹ ti understand? Ìyá arúgbó yìí, kẹ́ lè mọ̀ pé ìyá arúgbó yẹn, ọmọ kékeré ó mú ọmọ yẹn. Ìgbà tán kọ́kọ́ ń sọ̀rọ̀ yẹn, mi ò kọ́kọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀ ń gbọ́rọ̀ mi bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan náà mo kàn rí bó ṣe fling ọmọ yẹn gbà tán wá ṣó record yẹn. Ọlọ́run ò ṣe nǹkan kan, òun máa bọ́ ọmọ yẹn ṣeré, òun máa ń go to that level baby kínní ni, you understand? Wicked grandma là ń sọ̀rọ̀ nípa ìlé ni. Nínú ilé mi gbà yẹn, mo fi kámẹ́rà yẹn sí, mi ò tiẹ̀ mọ bí inspiration yẹn kàn ṣe wá. Ẹ ti understand? Mo ní okay, let me just put this thing. So tí n bá ti lọ sí abroad, tí n bá wà lábroad ńgbà yẹn tí ò ti ṣèyàn kankan nulẹ̀, mo máa ń wọnú ilé mi, màá máa wẹnu gate. Ọjọ́ tí mo wá gba èèyàn sí flat tó wà lẹ́yìn yẹn, ọjọ́ tí wọ́n move wọlé, mo ṣe pé mo ní mo rí àwọn mẹ́ta lẹ́nu gate.
Ó ní báwo ni mo ṣe mọ̀? Mo ní kó má worry. Ṣó ti yé yín mẹ́yẹn? Nínú ilé bí tí mo wà lábúrò, mo ti ń wo inú ilé mi. Ẹ ti get me? Ó máa ń fine kí èèyàn máa ní kinní yẹn nínú ilé tó bá lè afford it, very good. Ó lè má lè ṣe èyí tó ṣe rẹpẹtẹ yẹn o. Bó jẹ́ ó láwọn little little wọn kan tó yẹ pé kàn máa fi sínú ilé, tó yẹ pé ó máa ní àwọn èèyàn tó jẹ́ pé òun suspect àbí tó ń ṣiṣẹ́ fún ẹ, àbí tó ní ọmọ kékeré nínú ilé tó dẹ̀ láwọn èèyàn pẹ̀lú ẹ̀. You have to be very careful these days. Bíbélì sọ fún mi, ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé òun kò ní ìmọ̀. Tí èèyàn bá ní ìmọ̀, téèyàn bá ní ìmọ̀, kó rà á. Those things also is part of knowledge. You getting me? Because tí màmá yìí tó bá máa fún ọmọ wọn ní oògùn jẹ, tó bá máa pa ọmọ yẹn dànù, tí ò ní mọ̀ pé kámẹ́rà wà nínú ilé yẹn, I mean, tí wọ́n bá fi kíní yẹn, bó ṣe ti ń ti ọmọ yẹn dànù, tó ń ti ọmọ yẹn dànù, tó ń ṣe, ó lè bínú fún ọmọ yẹn lóògùn. I have more funny thing. Mo believe pé kò ṣiṣẹ́ lásán, wọ́n sanwó fún ni o. Kò ń ṣọmọdé o. Àwọn tá a ti máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń bully ọmọ, tó máa nà ọmọ lọ́mọ nínàkúnà yẹn, a rí wọn bí àwọn tó young people. Majority àwọn tó ti ṣó ń gbà yẹn gan, wọn ń ṣe Nigerians. But nígbà tí mo rí eléyìí, ó bá fún mi gan, nítorí pé àwọn ìyá eléyìí, wọ́n máa ti fẹ́ nà ọmọ wọn pàǹgbà tó wà kékeré. And again, wọ́n dẹ̀ tún lè má nà ọmọ wọn o, because ẹlòmíì kan máa hate nǹkan ní nǹkan. Ẹlòmíì ò kì í fẹ́ kí nǹkan, ẹlòmíì ò like ọmọ ọlọ́mọ. Ṣó ti yé yín mẹ́yẹn? Ẹlòmíì kò like ọmọ ọlọ́mọ rárá rárá. Grandma tí ọmọ títí àwọn ọmọ ọmọ tiẹ̀, ó lè má lè ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn o, kán má sanwó fún, ó dẹ̀ tún lè ṣe é. Getting me? Because wickedness is from the heart. And again, bó tún ṣe wà yẹn, màmá yẹn ó tún lè wá jókòó, kó tún ṣe, kó tó bá jọmọ tiẹ̀ gan, kó tún ṣe, àbí grandchild ẹ̀ gan, kó tún ṣe fún wọn. Some people are naturally wicked o. Born wicked ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. And you know funny thing, tẹ́ bá pè lọ́wọ́ wọn níta pé, "Do you do this?" Tí ò bá sí evidence, àtọ́ kọ́kọ́ máa sọ̀rọ̀ yẹn, kò mọ̀ wípé kámẹ́rà wà nílé, kò mọ̀ pé bóyá detective ni bọ̀bọ́ yẹn náà, bó ṣe pé rẹ̀ pé ọlọ́pàá lòun, kò mọ̀ wípé ọ̀gbáǹjẹ, kò mọ̀ wípé wọ́n ti, àwọn náà ti ṣe kí ni, wọ́n ti ready fún wọn. I love those couple because tó bá ti gbé nǹkan tó bá ti wà, tó bá ní value, tó bá gbé léèyàn lọ́wọ́, o gbọ́dọ̀ tún sọ pé má trust wọn. Kò sí pé kó má fọlọ́ máa búra fún ẹ. Don't trust people. Whatever you can do also for security purpose to prove that those people, do it. Many people ló lè ṣe nǹkan tó wà hidden, tó bad ní secretly, tó dẹ̀ máa sọ níta gbangba pé òun ò máa ṣe é. Wọ́n béèrè lọ́wọ́ grandma yìí, wọ́n ní pé kí ni ẹ, kí ló mú, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí, ó láwọn máa jọjọ́ ń ṣeré ni. Ó ní grandma yìí, ó ní tọ́mọ yẹn bá tiẹ̀ fẹ́ sùn bá àwọn máa jọ ń lọ sórí orí rug ni táwọn máa jọ máa ṣeré. No, she said she have even if she has her own grandchildren, she has gone through. Oh. Why tí ò fi lọ ṣe nanny fún àwọn grandchildren ẹ̀? Why tí ò fi gbé lọ́dọ̀ àwọn, tí ò fi máa take care grandchild, I mean àwọn grandchildren ẹ̀ títí ẹ̀ gángan? You know something is fishing. Mi lè tẹ́ age yẹn káwọn grandchild mi kan wà ní àbúrò olóhùn ní how many. Ó dárúkọ multitude of ọmọ grandchild tó ní tó wà níbẹ̀ yẹn. Wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀ pé ló ti ń kà bòròbò, nǹkan míì ló sọ. Òun ní grandchild báyìí, òun náà ọmọ mẹ́ta. Kí ló dé tí ìwé yóò ti ṣe? Ó ní wọ́n ń tàì láti perfect, wọn ò lè rán òun lọlé, òun ò lè lọ Nàìjà kankan torí pé àwọn ọmọ nǹkan gbogbo grandchild gbogbo wọn kàn kù kàn ṣe kàn kíkan. Ẹ mọ̀ káwọn àwọn ọmọ ẹ̀gán kan tó rán jáde kúrò nínú ilé pé máa lọ ṣiṣẹ́ ń ta. I'm telling you, ìyẹn tó ṣe fún àwọn ọmọ ọlọ́mọ yẹn, ó lè ṣe fún grandchild tiẹ̀, ó lè ṣe fún ọmọ ẹ̀. Kò ń ṣe pé ó fi ṣe kà ń gbà mí. Ẹlòmíì ó wà naturally wicked ni. Kò ń ṣe pé bóyá wọ́n pretend àbí wọ́n ready làbí ó wọ̀ wọ́n láti ṣe.
Because ẹni tó possess wọn, ní tó ní kó máa ṣe ni wọ́n máa ṣe. Ẹni tó wọ ọmọ kékeré tó déédéé gbé ọmọ yẹn, kò ní kápá ẹ̀ má kó fling ẹ̀ báyìí síwájú ni. Ẹni tó wọ ọmọ lọ́mọ, wọ́n sanwó fún o pé kó wá tèkì ọmọ yẹn. Ó wá mú ọmọ yẹn, òun jókòó báyìí sórí sọ́fà àwọn parent yẹn. Ó wá mú ọmọ yẹn, kí lọmọ yẹn ṣe fún? Ọmọ yẹn ò ké, ọmọ yẹn ò sunkún, ọmọ yẹn ò disturb màmá, ọmọ yẹn ò kì í ṣe pé ó crawl tẹ̀lé màmá pé ok, àbí ó ń ṣe kò disturb màmá yẹn for anything. Ó kàn déédéé gbé ọmọ, ó dẹ̀ fling ẹ̀ sọnù bí ipò ju ojú pépà àbó kàn ju nǹkan kan. Bó ṣe fling ọmọ yẹn nìyẹn exactly. She is wicked. Àwọn ta ni wọ́n ń pè ní àjẹ́? Mo sorry, àwọn ta ni wọ́n ń pè ní ìkà? Sorry, má jẹ́ ń lọ àjẹ́. Àwọn náà ń pè ní ìkà. That grandma is a wicked woman. Ìkà ni wọ́n. Are you getting me? Ṣe rí anger tó wà nínú ẹ̀ yẹn? Ọmọ yẹn ṣẹ́ kò ṣẹ́, parent yẹn mọ̀ kò mọ̀, wọ́n sanwó fún wọn, tún fún ní tips, kò kàn sign ẹ̀ because ó wicked. She's a wicked woman. She's a wicked woman. Ẹ jẹ́ wò ó, ẹ jẹ́ ká wò ó. Mú bọ̀ o.
Mo mọ̀ pé mi ò lè lọ Nàìjíríà torí wọ́n ti sọ fún mi pé kò sí tọ́wọ́n fẹ́ ṣe fún mi pé mo lọ́mọ mẹ́ta bí mo dẹ̀ ní grandchildren mẹ́sàn-án.
Ẹ bọ̀.
So kọ́ pé Pé mo free.
Ẹni grandchildren mẹ́sàn-án.
Ṣe rí multitude of grandchildren tó ní?
Ẹ lè lọ sí.
Ó ní ọmọ mẹ́ta níbẹ̀. Mi ò mọ̀ lúwo ló ti ṣẹlẹ̀ ná. Mo ṣá mọ̀ pé, mo mọ̀ pé bóyá kó má lọ́tọ̀, mo pé ó lè jẹ́, kò lè jẹ́ London, ó lè jẹ́ US. Ó lóun ní ọmọ mẹ́ta pẹ̀lú grandchildren mẹ́sàn-án. Wọ́n ní sọ̀nà pé lè lọ Nàìjíríà? Lòun ò lè lọ Nàìjà. Ó ní Nàìjà yẹn òun ò ní lọ torí pé ó wá ti bẹ̀rẹ̀ sí ń boast. Ó ti bẹ̀rẹ̀ sí ń boast pẹ̀lú nǹkan tó ní pé àtúrọ̀ òun ní ọmọ mẹ́ta ń bí tó ti jẹ́ citizen nìyẹn. Ó dẹ̀ tún àbí nǹkan tó mí nǹkan yẹn, ó dẹ̀ tún ní grandchildren mẹ́sàn-án mẹ́sàn-án gbáko. Ẹ jọ, number one question mi rèé: kí ló dé tí òkọ́kọ́ lọ máa ṣe kókó máa tẹ̀ kó máa kó wà pẹ̀lú àwọn grandchild tiẹ̀? Kí ló dé tí òkọ́kọ́ máa wà pẹ̀lú àwọn tó jẹ́ pé àwọn grandchild tiẹ̀ ló wà pẹ̀lú? She's a wicked person. Tí ẹ bá wò ó, ẹ wo ẹ̀yin èèyàn tẹ́ bá ní ọmọ, tẹ́ gbé ọmọ tìyàn, àbí tẹ́ ní nani sílé, àbí tẹ́ ní ọmọ ọ̀dọ̀, ẹ try kẹ́ ní kámẹ́rà sínú ilé. Àkàìmọye nǹkan tí kámẹ́rà ti reveal fún àwọn èèyàn. A ti rí kámẹ́rà tó jẹ́ pé èèyàn wà nínú ilé báyìí, ó ń sóúnjẹ fọ́gá ẹ̀. Ó dẹ̀ tó bá ti sóúnjẹ yẹn tán, á fẹsẹ̀, á mú ìdọ̀tí, á fi sínú ẹ̀bà, á fi ìdọ̀tí sínú ọbẹ̀ tó fẹ́ jẹ. Ẹlòmíì á mú ìtọ̀, á lọ fi sóúnjẹ fún ọ̀gá ẹ̀. Kò sí nǹkan kan tó ṣe fún o. Ó kàn wé pé Ọlọ́run kàn ṣàánú fún ẹ, ìwọ wá gbẹ̀mí lọ́mọ ọ̀dọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀gá yẹn ló ṣe é pa ni? Kò ṣe pé ọ̀gá òṣìṣẹ́, kò ṣe pé kò sanwó oṣù fún o. Ẹ mọ̀ pé mo ní nínú ilé mi ń jọ̀kọ́ báyìí, àwọn ọmọ kan wá sílé mi, mo wà nínú ilé, wọ́n wá ní o, wọ́n dẹ̀ wá béèrè fún assistance lọ́dọ̀ mi. Ọmọ family tiẹ̀ ni wọ́n. Ẹ mọ̀ pé mo máa ń like láti fi ọ̀rọ̀ mi ṣe example, kò ń ṣèbínú o. Wọ́n wá ní bí ọmọ àwọn cousin, ọmọ ẹ̀gbọ́n, ọmọ uncle mi kan, àwọn méjì, ẹ̀gbọ́n àtàbúrò, Ṣẹwà àti Níkẹ́. Wọ́n ṣe Níkẹ́ ló fẹ́ ṣèyàwó ńgbà yẹn. Nígbà tí wọ́n dé, wọ́n ti wà nínú ilé mi for some time. Tó bá dé báyìí, kò sí nǹkan tó bá ti débi bí mo ní tó wẹ̀ gbó pé mẹ́ta, wọ́n á make sure pé wọ́n kó méjì mẹ́ẹ̀, kó kó ẹyọ kan lọ́wọ́ mi. This is what they do. Inú tèmi á dẹ̀ tún máa dùn. Do you know what? Pé àwọn àbúrò mi, àwọn èèyàn wá, wọ́n rí gbà, wọ́n máa count ẹ̀ bí oppress ní tó bá ti yá o. Offence ló máa dì fún wọn o. Bọ̀dẹ́ mọ́kàn tí mo fẹ́ sọ ń jọ yẹn, ọmọ yẹn wá sọ fún mi, ọmọ yẹn ni mo sọ pé mo gbé ìkan nínú wọn lọ sí Dubai tí mo gbé padà after some time. Ó wà ní kitchen, wọn mọ̀ pé mò ń gbọ́ pé fídíò mi, pé mò ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Mo ti capture many people through camera tó wà nínú ilé mi.
Ibẹ̀ ni mo ti mú àwọn àfáà kan tó wá láti Ẹ̀pẹ́, tó jẹ́ ex mi, family màmá ẹ̀ ni wọ́n. Wọ́n ní wọ́n wá bẹ̀bẹ̀ ńgbà yẹn. Wọ́n ní má dẹ̀ worry, táwọn bá ti sùn bí, àwọn máa ṣe álùwà lóru wọn jú, àwọn máa ṣe kíkan, má ṣe kíkan kìkan. Ẹ̀sán sísá, mo ní mo ti gbọ́. Mi ì gbé wọn sínú yàrá tí yóò sí kámẹ́rà, tó kì í ṣe gbogbo inú ilé ló ní kámẹ́rà, but yàrá ọmọ mi ó ní kámẹ́rà. My room doesn't have camera, but ẹnu ọ̀nà yàrá mi ó ní kámẹ́rà. So if anybody gets into my room, if anything get missed in my room, I know ẹni tó wọbẹ̀, but mi ò gbé sínú ilé. Mo àwọn yàrá kan náà tún ní kámẹ́rà, so mo wá kó wọn sínú yàrá ọmọ mi. Ṣé nígbà tó máa dé yàrá ọmọ mi yẹn, tí àwọn alúwà yẹn mo fẹ́ sọ, àwọn ti àfà yẹn, àfà Kórèdé, wọ́n máa wà fọ́nì bí mo ṣe dárúkọ wọn lẹ́pẹ̀ẹ́. Ìmáàmù làwọn náà, wọ́n lè má mọ nǹkan tí mò ń sọ yìí o, bọ̀ mo sọ́nsìn. So wọ́n ṣe dé, wọ́n á kó wọn sínú yàrá yẹn. So wọ́n làwọn máa gbàdúrà mójú ní bọ́n ṣe ṣe tán báyìí, àtàwọn tó jọjọ wá báyìí báyìí. Wọ́n dẹ̀ di láwà ní wọn, àmọ́ àwọn tó máa ń, a máa ń pè wọ́n ní awérí màtù. Ẹ̀mọ́ láwà ni wọ́n máa ń di má láwà ní àwọn àfáà tó máa di láwà ní yẹn ni wọ́n wà lẹ́pẹ̀, ìmáàmù ni wọ́n. So wọ́n ní wọ́n á dá sọ̀rọ̀ èmi àti mọ́dà ìlọ̀ mi gbà yẹn. Wọ́n ṣe wọlé báyìí tán náà fẹ́ bẹ̀rẹ̀ alúwà báyìí, ẹni kálukú kàn sùn. Wọ́n ṣe ń jáde láti bathroom, mo ní láti bọ́jú mi, ṣe to understand? I need to cover my face nígbà tí gbogbo wọn, àwọn tó lọ wẹ̀ nínú wọn tó, I need to cover my face, màá gbé kúrò, ṣe to understand? But everybody ṣe ṣe tán báyìí, alúwà ni wọ́n wá ṣe o, everybody kàn sùn ni. Ọ̀rọ̀ tí gbogbo wọn dẹ̀ sọ pátá, gbogbo ẹ̀ mo gbọ́. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kò bí mi nú, despite pé ó ní set up nínú yẹn, to understand? But mo jẹ́ kọ́ mo kú látọwọ́ ọlọ́mọ. Ṣé ti yé yín mẹ́yẹn? Ìyẹn mo bá sọ pé ẹ má bínú o, ipe ń lọ, wọ́n wá lọ sọ́jọ́ kejì tó wọ́n sọ ọjọ́ kejì gangan nílò lọ́lé babaláwo tó sọ pé kọ́ pa mí, ẹ ti understand? So camera tú àṣírí many things, ẹ ti get mi mẹ́yẹn. So àbúrò mi yẹn, nígbà táwọn náà dé kitchen jọ yẹn, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń bú mi nìyẹn. Wọ́n wá tọrọ owó lọ́wọ́ mi ni o, wọ́n fẹ́ ṣe ìyàwó, wọ́n fẹ́ gera màálù. Náà bá ní náà bẹ̀rẹ̀ sí ń bú mi. Lèmi tó wá sọ fún àwọn yẹn pé kànjọ́, mo fẹ́ gba franchise kan. Èmi tí mo ṣe kọ́lé ilé tì tuntun, kò tí ì pọ́dún kan, mo tún ti fẹ́ gba franchise. Mo tún sọ fáwọn, mo rò pọ̀ ọ̀rẹ́ mi ni wọ́n, torí pé wọ́n ti jẹ́ bí. Mo tún sọ fáwọn ọmọ yẹn pé ẹ mo fẹ́ gba franchise jọ, ó lòun máa bá mi sọ fẹ́nìkan, ló bá set mi sọ́wọ́ ní bá ní òkè, mo ti gbọ́ o. Mo wà nílé, mo kàn ń gbọ́ tó ń sọ pé torí àwọn ọmọ yẹn máa ń lo èdè Ìjẹ̀bú kọ̀ọ̀kan, wọ́n ti pẹ́ Ìjẹ̀bú ni wọ́n bí wọn sí, Ẹ̀pẹ́ ni wọ́n bí wọn sí. So wọ́n ní ẹlẹ́rẹ̀gbẹ̀, ẹlẹ́rẹ̀gbẹ̀ náà pè mí. Ìyẹn mi pé ṣe é pé tó bá ti jẹ́ Ìjẹ̀bú, wọ́n bá ní oníranù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn mi pé oníranù ní mi by giving them money. Wọ́n ní ẹlẹ́rẹ̀gbẹ̀, wọ́n béèrè owó láàmì ni wọ́n wá just kitchen, wọ́n wá ń bú mi, wọ́n bú mi. Mo tún jáde ní ìsọ̀rọ̀, ó ti yẹ yín bẹ́yẹn. Ó jáde, mo lọ kí wọn. Mo ṣe kí wọn tán, wọ́n jẹun lọ́wọ́ ni o. Mo ní nǹkan tá a sọ yàrá gbàgbọ́ náà ò gbàgbé. Wọn mọ̀ pé gbogbo kan wọ́n báyìí, mo rẹ́rìn. Mo fún wọn lówó o, mo sì fún wọn ní àwọn nǹkan tí ẹ ti understand. Wọ́n ṣà lọ. Wedding yẹn, mi ò débẹ̀. Wedding yẹn ni mo sọ wípé ní ọjọ́ engagement, no, ọjọ́ engagement yìí, ṣé ti ṣe wà ló lè wá ọjọ́ engagement títí èkejì ọjọ́ wedding, a ti ra gbogbo nǹkan tá a fẹ́ lọ́ba yìí. The spirit of God said don't go. Mo kàn jókòó ni, nǹkan ṣẹlẹ̀. Nígbà tó máa dọjọ́ wedding gangan, mo ṣe tán báyìí lọ́dún 2014. Mo ní kí n tó lọ, kí n tó padà sóṣòdì, mo ní ìjọ jẹ́ kí n lọ sóṣòdì dé jàre. Mo ti múra tán báyìí, kí nìyẹn ní má lọ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó máa kúrò mẹ́bàá, ibẹ̀ náà ti ń pè wọ́n tí parí party tí gbogbo wọn ń ṣubú. Bóyá wọ́n lọ yán ilẹ̀ fún wọn bẹ́ẹ̀ ni, because the camera exposed many things to me. Okay, the camera exposed many things to me. Ọlọ́run ló ṣọ́ mi o. Mo ti gbọ́ nǹkan táwọn ọmọ yẹn sọ, mo ti mọ̀ pé wọ́n ń ṣọ̀rẹ́ mi, mo ti mọ̀ pé ọ̀tá ni wọ́n, you get me? But èmi fẹ́ wọn, àwọn ò fẹ́ràn mi. So you don't trust people. If you can afford to do that camera in your house, bó small, bó jẹ́nu ilé, kò ṣe dandan kó kọ́lé kó tó fi sí. Tó bá ti mọ̀ pé o ní nǹkan tó wà valuable, tó dẹ̀ mọ̀ pé o ní àwọn ọmọ, tó dẹ̀ jẹ́ pé Third party ń gbé pẹ̀lú yín. Be careful. Ìyá burúkú, grandma òṣì yìí là ń sọ ń pa ẹ̀. Ẹni bó ṣe jókòó, ìyá yẹn bá ṣe wà yẹn, bó ṣe wà yẹn, arúgbó yẹn, ó ì máa máa wá oko tó máa máa dó káàkiri. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìranù ló ṣe ìyá yẹn. Ẹ̀rí pó ṣe, ẹ̀rí pó fi dá ìsórí ni, ó fi dá ìsórí, ó dẹ̀ gẹ punk, ó gẹ punk, ó ti dàgbà dáadáa. Bọ́dẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ yẹn, màmá yẹn ń dáhùn dáadáa. Àwọn ọmọ òun wà ń bì, àwọn ọmọ mẹ́ta, grandchild mẹ́sàn-án. Yẹn mi pé òun mọ nǹkan tóun ṣe. Èèyàn lè ní grandchild 100, kí ló tó wúlò fún ilé ẹ̀ gangan? Màmá yẹn, ẹ jẹ́ n sọ fún yín, òyìnbó try many things fún wa. I'm telling you, mo tún salute àwọn òyìnbó for now. They helping us to solve many problems because many people ni wọ́n ti pa àwọn ọmọ wọn. Àwọn ọmọ ẹlòmíì ti kán lápá tí egungun wọn máa kán sínú. Ẹlòmíì máa gbé ọmọ lọ sí ọ̀dọ̀ àwọn creche yẹn ní school míì, wọ́n máa abuse ọmọ yẹn. Èmi bí ṣe wà, Ọlọ́run dáríjì mi o. Gbà tọ́mọ mi wà ní Nàìjíríà, because mo mọ nǹkan tí mo ti rí ní kékeré mi, school mi tọ́mọ mi lọ, ọjọ́ kan tí ó kàn dìde báyìí, tí nígbà tí ọmọ mi dé láti school, mo rí ọwọ́, ẹ mọ kí ọwọ́ yẹn báyìí kó wọ̀n ní etí ọmọ. Ìgbà yẹn ọmọ mi tiẹ̀ sì, ó sì puff àti ó sì ó sanra. Mo bá ọwọ́ báyìí, ọwọ́ báyìí, ó dẹ̀ wọ̀n létí ọmọ mi tó red gan. Bí school bus ṣe gbélé báyìí, torí tí ọmọ mi bá ti dé, tí bá ojú ẹ̀ ní máa máa wò lákó tó bọ́lẹ̀ kí dírẹ́bà tó move rárá. Mo ní dírẹ́bà yẹn, tó bá ti nǹkan kan bá ti wà báyìí, tó bá ti fẹ́ sáré tọ̀nù àbí kó fẹ́ dúró sókè, máa ní ẹ dúró. Wọ́n ti mọ̀ mí. Mo máa ń pariwo when it come to the area of my ọmọ o, because àwọn èèyàn wọ́n lè bá yí ẹ jẹ́. Ìyá yìí, kò sí nǹkan tí ò lè ṣe fún àwọn family tó wà pẹ̀lú yẹn. Irú ìyá yìí, tó bá jẹ́ pé tó bá yá tí wọ́n bá mọ̀ tí ò sí kámẹ́rà nínú ilé yẹn, ó lè set ilé yẹn kó dalé wọn rú. Tó bá rí pé wọ́n ń gbádùn, ó lè dá marriage wọn rú. Tọ́mọ yẹn bá bẹ̀rẹ̀ sí sick, ó lè lọ pe fòwòlí àbí kó lọ pe ẹnìkan, kó ní kó máa sọ̀rọ̀ fún ọkọ àbí ìyàwó yí pé nǹkan kan ló ń ṣe wọ́n, pé ẹnìkan ló ń dààmú ara wọn. These people, you are guys have to be very careful. Kò ń ṣe ẹ̀yin nìkan o, everybody ni. Ṣe lọ́jọ́ yẹn tí mo bá owó létí ọmọ mi báyìí, bó ṣe ń bọ̀ ta gbà mo ní ṣọ́ọ̀bù, mo ti ṣí ṣọ́ọ̀bù egbére kan síwájú ilé mi, n bá ń jókòó sí, n bá jókòó, àwọn ṣe gbé dé, mo ti sọmọ mi, ojú ẹ̀ ti pọ́n pọ̀ tó ti ní ojú ẹ̀ ti pọ́n, gbogbo ìrántí ẹ̀ báyìí ó wú à. Oh, mo wá ní nígbà tí wọ́n ṣe kinní fún ẹ, kí ló tó ti pè mí? Mo máa bí mi ṣe máa sá, bí ṣe sanra yìí, bí ṣe máa tí mi ìbá gbé mọ́tò gan. Mo dẹ̀ mo ní mọ́tò, màá dé bẹ́ẹ̀ níṣẹ́jú kan, màá ná ẹni yẹn bàjẹ́. Inú mi wá ń ru. Bọ̀bọ́ kan báyìí, ọmọ ní tíátà náà wá síwájú lé. Mo wá ní pé à lọ́la àwọn máa lọ kiri kan, àwọn máa tẹ̀lé mi. Mo ní kí lọ tẹ̀lé mi lọ sí kiri kan, pé àwọn máa ṣáà lọ, àwọn máa lọ nà. Mo ní kò ní ìdí wọn. Mo tẹ̀ kọ́kọ́ ní kán wá. Nígbà tó wá di lálẹ́ ọjọ́, because mo wá ní tí n bá lọ sí wọn ní bọ̀bọ́ yẹn ti lọ lé mi, mo rọ́jú sùn mẹ́. Mo tún sùn báyìí. Nígbà tó kí n tó sùn ní ọjọ́ yìí, ó tó 1 tí mo tún sùn 30 minutes báyìí, mo tún tají. Iṣẹ́ ilẹ̀ ò tí mọ́. Kò ṣe pé kọ́mọ yẹn lọ school, bí pé kí n ṣáà ti débẹ̀, torí pé tíṣà yẹn ti lọ school during break, I mean closing hour ló nu ọmọ mi. Mistake kò dẹ́ ń ṣe ọmọ mi ló ṣe nǹkan tó nà fún wọn ní wọ́n ń pe ọmọ kan, ó ní kẹ́ni yẹn wá, bóyá ó sọ Yorùbá ọ̀ṣọ́. Wọ́n dẹ̀ pọ̀ tó ń dúró, wọ́n dẹ̀ ti close. Ọmọ mi dẹ̀ fẹ́ lọ wọnú bus. Bó ṣe ń bọ̀ nìyẹn pé ṣé kò gbọ́ pé òun sọ pé kó wá ni. Bó ṣe gbá ọmọ yẹn létí gbọ́, dírẹ́fà yẹn gan náà ní ẹ́ ìyá ọmọdé yìí pé òun ti ń sọ níjọ́ yìí pé Ọkùnrin ti gbé. Mo ń rọ́jú báyìí ni ọmọ mi ti mọ̀ mí. Nígbà míì tí wọ́n bá ṣe nǹkan fún ní school, tí wọ́n bá bully ẹ̀, kò ń fẹ́ sọ fún mi, torí ní Canada kò ṣeé nà. Ṣùgbọ́n tó o bá bully ọmọ mi, nígbà tó ń bully àwọn kan ní ọmọ Nàìjíríà tó ń group ara wọn against ẹ̀, gbogbo wọn ni mo lodge case fún, because my daughter will not talk. Èmi náà tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, èmi ni first saviour ọmọ mi. So tó bá gbé nǹkan tó bá ní value lọ́wọ́, tó gbé fún yàn pé kó bẹ́ẹ̀ tọ́jú ẹ̀, kó bẹ́ẹ̀ máa wò ó, be careful tó wá security sí surroundings. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìtò bá níyẹn tó bá jọ ẹ́ lójú, tún wá security fún gbà míì. You will know better ni kò ń ṣe wickedness. Torí ẹ̀ táwọn èèyàn míì bá ń try láti ṣọ́ mi gbà mí, tó bá fẹ́ monitor mi, tó bá ti jẹ́ for good, I release myself to them because I know I don't have secrets and I don't do things táwọn èèyàn míì ní sọ pé kéèyàn má gbọ́. Nígbà tílẹ̀ mọ́, mi ì lọ sí ọ́fíìsì proprietress, mi ì lọ sí ọ́fíìsì headmistress, principal, torí proprietress yẹn wà lórí platform mi bí n ṣe ń wà lórí Facebook mi kì í yẹn. Mi ò lọ sí principal. Building méjì ni, primary, secondary lọmọ mi wà. Principal ló wà ní ibi tọ́mọ mi wà yẹn. Ẹni tó ní school gangan, òun náà ló bí principal yẹn, òun ló wà ní so the junior school. Tolúmi Jésù tó fún mi, what is again? Excuse me. So mi ì ṣe anything, mi ò wọ ọ́fíìsì àwọn méjèèjì o, because àbọ̀ lọ́bẹ̀ ni wọ́n máa máa pè é, ẹ má bínú, wọ́n máa fún ní punishment tó yẹ wọ́n á ṣe. Kò rí lì ní mọ kókó bó ṣe ṣẹlẹ̀, kò ní mọ bó ṣe díẹ̀ sí mi tó, kò ní mọ bí ó ṣe yẹ kó ń ṣe. Mo ní mo ti bè lọ́wọ́ mi, ọmọ mi ò fẹ́ sọ fún mi, but àwọn ọmọ ọmọ family mi tó wà lọ́dọ̀ mi tí mo kó sí school yẹn náà, wọ́n sọ fún mi, tíṣà yẹn lélẹ́yìí. Ẹ̀yin ò ṣe kọ́kọ́ pé mo kọ́kọ́ jà, àwọn yẹn kọ́kọ́ jẹ ìfọ́tí bíi wèrè náà. Wọ́n ní no, pé wọ́n ti close kó tó di pé ṣẹlẹ̀, pé àwọn gan náà pé wà sà. Mo ní òkè. Mo lọ sọ́fíìsì tíṣà yẹn by direct. Mo ti sọ fọ́mọ yẹn, mo ti ń pè lórí fóònù, bó ní class tó wà ń sìn, tó ló lè máa lọ change class kó máa lọ kọ́ wọn káàkiri. Bó ní mo ṣe ń lọ bẹ́ẹ̀ direct báyìí, mo lọ bá ní ọkùnrin ni. Mo sọ ní etí gbóògbóògbò etí ẹ̀ ń gan. Ọ̀rọ̀ tí mo sọ bẹ́ẹ̀ ni mo sọ ní etí tiẹ̀ náà. Mo mẹ́sẹ̀ pé wọ́n rí ọwọ́ tèmi náà ní etí ẹ̀, because Ọlọ́run jọ má sọ ọmọ mi ní ọmọ burúkú o. I know my daughter, she is very gentle. I know she cannot confront anybody. Instead of that, she will be crying. She have a good heart and soft heart, just like a mother. Before Kẹ́mi gan tó máa sọ̀rọ̀ yìí, ẹni tó bá rí mi ní school mi nígbà tí mo wà ní school, very gentle. You have to be careful tó bá gbé nǹkan tó ní value lọ́wọ́. Ìyá tẹ rí yẹn, ìkànnì ìyá yẹn kò wọ́ tìlú òyìnbó. Nàìjíríà tán ti lè ṣe anything tó bá wù wọ́n kán ṣe gbé, tán lè bully ọmọ, tán lè nà ọmọ pa, tán lè bá yé ọmọ jẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíì, nígbà tí mo ṣàlàyé pé ẹnìkan fún mi lápá báyìí tí mo fi wọn lọ́ọ̀yà mi, mo níṣẹ́ wọ́n sì wà láyé bí gbogbo náà máa sùn. Mo ní àwọn kan ti kú láti fi bò wọ́n láṣìírí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. There is nothing you cannot do to people. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, ọmọ kékeré, talkless of ọmọdé, talking to ọmọdé gan, children rudely in abroad, you go to prison because of that. Talk less of throwing them like this. Ẹ lọ bèrè abimẹ́lẹ́ school yẹn, torí kì í ṣe ọjọ́ yẹn náà ti máa ń nà ọmọ mi. Wọ́n ti máa ń nà ọ́ bọ̀ ṣe mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti nà láti bí 11 o'clock àbí break time, ojú yẹn lè ti lọlẹ̀ kó ti fi sára. Wọ́n máa bully ọmọ mi o. I forgive people, but you know what? People need to be, àwọn èèyàn need láti kọ́ máa dí pẹ̀lú àwọn tó bá ń ṣèkà, honestly speaking, because we take things for granted in that Nigeria. That's why people continue to be wicked. Ìgbà tí mo fọ́ etí máa yẹn, mo fọ́ létí dáadáa gbòògbò, ó di etí ẹ̀ mú báyìí.
Tán bá ní kó bá mi jà, kò lè bá mi jà, bìkọ́ kò lè bá mi jà, ó máa di rough ni. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, wọ́n ní wọ́n wá fọ́mọ mi náà ní pé mo ẹ̀ lè fọ́mọ mi lẹ́ni tí tẹ́ bá fẹ́, máa pe journalist yín, máa fẹ́ jọ yín sí gbogbo, máa lọ sáláúsá nísìnyí, máa lọ sí ẹ ẹ kíní Ministry of Education, máa lọ gbogbo ẹ̀ ní máa dé, kì í ṣe Oṣòdì, gbogbo ọbẹ̀ yẹn máa lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọ́n ya, kì í ṣe pé mo mọ̀ fẹ́ wicked o, because wọ́n ti wicked ọmọ mi, wọ́n ti ná mọ́ mi, ná mọ́ mi, ná mọ́ mi, ná mọ́ mi. Àwọn tíṣà yẹn, àwọn kan ló máa ń fún wọn lówó pé kán nà wọ́n o. I don't want to go back there. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ wọn. Ẹ̀ ń gbọ́dọ̀ mi, mi ò fẹ́ máa sọ̀rọ̀ wọn. Any day my baby remember those things, she cry, even me myself. Mi mọ̀ pé mo tiẹ̀ máa rí gbogbo nasty, gbogbo bí gbogbo nǹkan ṣe lọ́wọ́, gbogbo ní pé kí n fi kámẹ́rà sínú ilé mi. Mo máa ń like security gan, because the moment you want to grow, the moment tó bá ti sọ pé o fẹ́ ṣe dáadáa láyé, your one number one thing is security, because ẹlòmíà máa rẹ́rìn sí ẹ, á dẹ̀ máa ṣe ẹ́. Ẹlòmíà á wò pé òkè tọ́wọ́ ò bá lè ka ìkíní kan, ẹ jẹ́ àfọmọdá lóró. Ìyá yìí lè fún ọmọ yẹn ní poison tó bá pa tán. Mo ti rí case èèyàn tó yẹ pé ó pa ọmọ àwọn ló ṣèkà fún ẹni yẹn, couple yẹn, wọ́n dẹ̀ tún wá purọ́ mọ́ ìyàwó yẹn pé ìyàwó yẹn ń kọ́ ló fọmọ ẹ̀ dájọ́. Tọmọ yẹn bá bẹ̀rẹ̀ sí í sick lójoojúmọ́, tó ń lògùn fún, tán bá dé, wọ́n máa wò ó, kí ló dé tọmọ yìí dẹ̀ ní temperature? Kí ló tọmọ yìí ní headache lójoojúmọ́? Kí ló dé tó ń sick? Ìgbà tó máa ti nu ọmọ tó gbé tìyàn pé kọ́mọ yẹn bá lè wà ókè ló ṣe lọ gbé na ní pé tó bá ń gbé nínú ilé, the fear will be there, kò ní lè máa lọ máa treat ọmọ yẹn ni many people ṣe gbé nanny wá. Ẹlòmíì tiẹ̀ máa ń gbé nanny wá láti ìlú Nàìjíríà gan. Experience ni mo fi ń sọ̀rọ̀. Mo ti gbé ọmọ ọ̀dọ̀ wá sínú ilé náà fọmọ mi rí. Kò ń ṣe pé bóyá mo fẹ́ lu ọmọ ọ̀dọ̀, ṣebí ìwọ náà tó bá dẹ̀ káàntì pé ókè o bíìgì fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀, kí ló dé tó sọ pé òun wá ṣe ọmọ ọ̀dọ̀? God bless you. Wá fún mi kiss. Oh, rí many things ra o.
A lot, lot of this place, they don't have anything at all.
Come and give me kiss. Where?
This place. This because when I went there to that first place, I want to buy plates and peppers. They don't have peppers.
Okay, thank you. We talk later.
Hi.
Are you getting me? Ọmọ yẹn tí bá ti kúrò, tí bá ti ní kó so oúnjẹ fọmọ mi, mo kò máa rí pé ọmọ mi ń rù. Èmi dẹ̀ máa ń try, mo like ẹ mọ̀ Bọ́lá like Ọlọ́run dáríjì mi, kò dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀. Mo like owó, mo like owó gan, because mo believe pé I don't want my I need money. I need, mo like owó. Mi lè purọ́ fún yín, mo like owó. Ah, téèyàn bá fẹ́ bá tó bá fẹ́ dì pẹ̀lú, ah, àwọn tó dì pẹ̀lú mi, wọ́n ti, ah, kò ṣe pé tó bá ti wọ́n ti ní iṣẹ́ yẹn, kò ṣe iṣẹ́ burúkú o, but kéèyàn ó yóò máa yọ owó, owó ti yá nìyẹn. Mo like owó, understand? Because mo wò pé ọmọ gan tó bá bímọ, owó lọmọ yẹn need. Tó bá ti lè bá sọ̀rọ̀ báyìí, tó ti gbàdúrà, next tọmọ yẹn need náà ní owó. O fẹ́ ṣe dáadáa láyé, Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá bẹ́ẹ̀ ṣe many things. Owó ni lẹ́yìn tó bá ti gbàdúrà tán. You need money. Ojú ẹ̀ ń dán, ojú ẹ̀ ń dán. Tí n bá fi pancake sójú mi báyìí, owó mo fi rà á. Eléyìí tí mi ò mọ̀ yà, mi ò tiẹ̀ lélẹ̀, owó ni. Eléyìí náà tó ń fi sẹ́ni tó bá fẹ́ máa jẹ́ kó owó ni. Skin tó ń dán, owó ni. Gèlè yìí náà, owó ni. Aṣọ you look good, owó ni. Ẹ o fẹ́ ṣe nǹkan náà, o fẹ́ ṣe tótótó, owó ni. Owó ló bá dé. I love money. You get me? So mo ti rí ọmọ mi má máa rù, ó má máa rù. Ó wá di ijọ́ kan, ọmọ mi wá, ó máa sọmọ kọrẹ tó bá dẹ̀ ti rí mi, tí mi bá ti dé báyìí, á sáré gbá mọ́ mi. Tọmọ mi bá dúró tì mí, òun náà máa dúró síbi tọmọ mi bá wà, á máa ṣáájò mi.
Because kò fẹ́ kọ́ ọmọ mi sọ̀rọ̀. A máa intimidate ọmọ mi lójú mi systematically, but I won't know. A máa sọ pé wọ́n tó bá lè lọ ṣe nǹkan yẹn fúnra rẹ̀, kó fi sílẹ̀. Ọmọ yẹn sì kéré nígbà tí mò ń sọ yìí o, bóyá bíi 6 years. She cannot do things on her own. Ọdún òǹgbà táwọn wà ní kékeré, 6 years yẹn, àmọ́ mo gbọ́dọ̀ wá nǹkan tí máa jẹ, but mi ì lè fi ayé tèmi fi compare titi ẹ̀, no. So bá ní comfort as a parent, ó máa fi comfort yẹn ra comfort fọ́mọ ẹni. Maybe my parents don't have the comfort, my mommy don't have the comfort then. It's not her fault. But when you have the comfort, use that money to buy comfort for your children. It's not offense pé kéèyàn sọ fún ọmọ pé kó o jẹ́ kọ́mọ ẹ lúkòkè, kó jẹ́ kí ó ní comfort torí pé o ṣe hard labour, ọmọ ẹ gbọ́dọ̀ ṣe ni. God forbid. Many people á máa sọ pé òun fẹ́ kọ́ ọmọ òun kó ṣe doctor, kò fẹ́ sọ, kò sẹ́ni tó fẹ́ kọ́ ọmọ lọ sóko, because nílùú àgbẹ̀ Nàìjíríà, kò sí ìlú tí wọ́n ti máa ń ṣerú àgbẹ̀ tó ń ṣe Nàìjíríà tó máa lọ ń fọkọ́ roko. Ta ló fẹ́ ṣe? Everybody ló fẹ́ ṣe tó máa relax now. Everybody ló fẹ́ ṣe tó máa gapá sórí chair, tó máa gbé table síwájú. Ta ló máa sọ pé èmi ń sìn tí mo yìí ṣiṣẹ́ tí mo máa dúró, ẹsẹ̀ mi á máa dùn mí báyìí ní abẹ́ ẹsẹ̀, especially tó o bá jí láàárọ̀ bá tó kọ́kọ́ tu ẹsẹ̀ yẹn sílẹ̀ lẹ̀ báyìí, á máa dàbí pé wọ́n tu abẹ́rẹ́ sí abẹ́ ẹsẹ̀. Ṣé ayé burúkú yẹn ló máa fẹ́ kọ́ ọmọ tó bí gbé ni? Everybody, some people may want it like that. Wọ́n ní ọmọ mi tí ò bá gbé bẹ́ẹ̀ kò ní gbọ́n. No, it's not until you bully, you kill a child before kó tó ṣe dáadáa fún ẹ. I'm telling you, many ọmọ tó gbé rough life, many ọmọ tó ní bad life, tí wọn ò ní ayé tó dáa ni wọ́n end up sí street. Orí ló gbé many people dìde. Orí ló gbé many people dìde. Ẹlẹ́dàá tó ń jẹ́ Ọlọ́run, òun ló gbé many people dìde. Okay, so wọ́n máa intimidate ọmọ yẹn. Ọmọ tó tún ti dàgbà nìyẹn o. Ọjọ́ kan lọ́mọ mi wá sọ fún mi, ó wá ní, "Anytime I want to eat, if I ask this person to do anything for me, they will tell me to go and do it myself." Mo wá béèrè, mi dẹ̀ máa jáde lọ, èmi ni máa sanwó fún ọmọ ọ̀dọ̀ yìí. Mi ò pé lọ́mọ ọ̀dọ̀ bí ẹni tó ń help wa yìí. Ṣe bẹ́ẹ̀ mi náà iná mo ti ṣe fúnyàn rí, mi ò dẹ̀ ṣèkà fún ẹni tí mo lọ bá ṣiṣẹ́. With humbleness ni mo fi ṣe ọmọ ọ̀dọ̀. Wọ́n tún fi cook ní Jumi Kitchen ló fi store orúkọ mi ní South Africa. Mo ti ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ dáadáa fáwọn èèyàn. It doesn't mean anything so far it's going to give me money, because ó máa pay mi kí n ṣiṣẹ́ yẹn a bar off, kó fi oúnjẹ sórí table mi ju pé kí n lọ ṣe nǹkan tó máa ba ayé mi jẹ́, because níta bá ti ṣe lénìí máa dìtàn lọ́la. So tí bá ṣe hard labour lénìí náà, it's going to turn to story tomorrow. Ẹ̀yin èèyàn tí ẹ bá gbé ọmọ sọ́wọ́ èèyàn especially, ẹ ṣe kámẹ́rà sínú ilé yín. Tẹ bá ní third party tó ń bá yín gbélé, tẹ bá láwọn ọmọ náà tó jẹ́ ọkùnrin àbí obìnrin gan tó jẹ́ pé wọ́n wà ní kinní, ẹ ṣe kámẹ́rà kẹ monitor ọmọ, kẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí life àwọn èèyàn tó wà ní surroundings yín. Ó máa intimidate ọmọ mi. Ọmọ mi ò wá jẹun, á máa ní sore throat, má máa rògùn lójoojúmọ́. Tí a bá ti lè dé báyìí, gbà mí mo dẹ̀ ti èmi mo lọ wówó pa máa lọ ra mọ́tò. Mọ́tò ni nígbà tí mo dẹ̀ wá ní Dubai yẹn, Dubai ló ti ṣẹlẹ̀. Mọ́tò ó ní time tẹ́ bá ti lọ fún break báyìí, ọmọ yẹn ò tí ì dé láti school. Gbà tí bá lọ fún break, tí bá ti jáde padà ní 4, gbà yẹn lọ́mọ máa dé. So tí bá máa padà dé bíi 9 yẹn, 10, ọmọ mi lè ti sùn. Ó lè jẹ́bi ló máa bá sùn. Gbà mí oúnjẹ dẹ̀ wà nínú ilé. Ìgbà míì ó lè sọ pé kò jẹun ní tó bá jí láàárọ̀, "What did you eat yesterday?" Mi máa rí kó tó lọ láàárọ̀, á ní nothing. Ó lè ní kò fẹ́ jẹun ní àwọn fún lóúnjẹ lánàá. You understand? These people, they jealous, they envy. Wọ́n máa wò pé ṣé mi nǹkan tó dé màlúù ní kó wá wò òun lèmi ló wá ní kó máa ṣọmọ ọ̀dọ̀ fún ẹ. Nǹkan ti dé nìyẹn náà. Tó bá dẹ̀ ti mọ̀ pé òní lè cope, you don't appear, I mean, you don't see, you don't write your application. Don't submit your CV to such people. You know you cannot submit, you cannot do it the way it should be done. Don't submit your CV to anybody, to any place tó believe pé you are too big to serve them.
Because in tó ṣe ìyá yẹn, ìgbéraga ló ṣe màmá yẹn náà. That is wickedness. Kò sẹ́ni tí ìgbéraga ò kì í lò. Ẹ gbé ìgbéraga sílẹ̀, ẹ gbé ìkà sílẹ̀. Ìgbéraga máa mú kéèyàn máa ṣèkà. Ìgbéraga máa mú kéèyàn kó máa jọra ẹ̀ lójú. Ìgbéraga máa mú kéèyàn kó máa ṣe ohun tó wù ú nígbà tí ò tó máa bìlí pé kò sófin tó máa báǹdì òun. Nínú ilé onílé, á wọnú ilé, á máa lọ tú gbogbo yàrá wọn. Ibi tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọṣọ́ ló ń ṣọ́. Ẹ̀yin èèyàn náà, tẹ́ bá ti gbé àlejò sínú ilé, you be careful, torí tí ìyá yẹn tó bá fẹ́ set wọn, many things, ẹ kò jẹ́ ká máa fi ọgbọ́n ọgbọ́n tó bá rí báyìí lórí net, ẹ jẹ́ ká máa fi kọ́gbọ́n. Nígbà tẹ ní baby room, visitor room, yàrá àwọn couple yẹn náà kọ́ máa tì tó bá ń lọ síbi iṣẹ́. Màmá máa ransack gbogbo inú ilé wọn. Màmá, my by the way, kí lẹ̀ ń wá káàkiri? Kí ló sọnù lọ́wọ́ yín? Màmá yẹn lólè, ó níkà, ó ní gbéraga, ó mú ọmọ ọlọ́mọ, ó fling ẹ̀ ní ọmọ tó máa gbowó lé lórí. Ọ̀rẹ́ mi kan wà ní kì í ṣe ọ̀rẹ́ mi náà. Mo pàdé lady níbi tí mo ti lọ ṣiṣẹ́ hòtẹ́ẹ̀lì nígbà yẹn. Ó wá jẹ́ ọmọ Cameroon, ó bí ọmọ, ọkọ ẹ̀ sójà. Ó kọ́kọ́ sọ gbèsè ayé láìfẹ̀ náà, but mi ò jọ́ọ̀jì ẹ̀. Ó wá ní ọmọ yẹn, ìgbà tọ́mọ mi bá wà lọ́lídé, pé òun fẹ́ máa gbọ́ ọmọ òun sọ́dọ̀ ọmọ mi. Ibi iṣẹ́ tó ń lọ ń gbà yẹn náà, bí ó ṣá dìtẹ̀, wọ́n dìtẹ̀, wọ́n lé mi kúrò níbi iṣẹ́ hòtẹ́ẹ̀ yẹn. Ìgbà tó wá di pé ara wá ní níbi hòtẹ́ẹ̀ yẹn, mi mo tún wá bá wá ibi iṣẹ́ tí mo tún wá ti ń ṣiṣẹ́ ńgbà yẹn. Mo débẹ̀ yẹn báyìí, ó tún ṣe báyìí pẹ̀lú mi ni. Ó I mean, ó wá di ogun mọ́ mi. Ó wá ní kọ́ ọmọ òun máa wá sọ́dọ̀ ọmọ mi, pé òun máa gbọ́ ọmọ òun sọ́dọ̀ ọmọ mi. Mi ò lè sọ pé no, because ọgbà tó fi wà lọ́lídé yẹn, mi ò fẹ́ kọ́ ọmọ mi máa stress. Ọmọ ẹ̀ yẹn kẹ̀dẹ̀ rèé, mi ò fi yọ. Ọmọ yẹn stubborn. Ọmọ yẹn kò tí ì lè ju bí ṣó ti pé yí ẹ̀ ń gbà yẹn náà, yeah, kò tí ì lè bí èyí ẹ̀, yeah. But ọmọ yẹn, ó máa máa sunkún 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 sunkún. Mo ní, ah. Ó wá ní ẹ, wọ́n ní, "I don't want stress for my baby o," because ó wà lọ́lùdé. Ọmọ mi wá ní, "À, mummy, I will, no, no problem." Ṣe ẹni jọ́ tó kọ́kọ́ gbọ́mọ yẹn wá báyìí, ṣe ẹni pé tọmọ bá dẹ̀ ti ń ké ní Amẹ́ríkà, ọlọ́pàá máa wálé lẹ́sẹ̀kẹsẹ̀, lọ́lọ́pàá máa dé. Ọdún gbà yẹn rẹ̀ wípé àti níwèé, òun náà ò tí ì níwèé, bọ̀tọ̀ ọkọ ẹ̀ níwèé. Òun dẹ̀ ti wá bímọ sí Amẹ́ríkà. Ṣe mẹ́pà wà tí ì bímọ sí Amẹ́ríkà? Ọmọ yẹn náà, ṣe mọ̀ pé ọmọ yẹn sì máa cover òun. Ọmọ yẹn bá ké ké ké. Ọjọ́ tí mò ń sọ yìí, ó gbé ọmọ yẹn wá for one week. Ìgbà míì tó bá ń lọ, ó lè fọmọ mi $5. Owó yẹn kọ́ ni mò ń sọ o, get me? Ọmọ yẹn máa ké ké. Ọmọ mi máa gbé ọmọ yẹn báyìí, tọmọ yẹn máa jakọ́ báyìí, tọmọ máa jakọ́ báyìí. Tí ọmọ bá ti gbé ọmọ yẹn lẹ̀ báyìí pé òun fẹ́ sáré jẹun, ọmọ yẹn ó máa kọ̀ ni, torí pé màmá ẹ̀ bóyá wọ́n máa ń gbé dání ni o, mi ò tiẹ̀ mọ̀. I don't just know. For that one week yẹn, àwọn tó nílé gan tí mo ń bá ṣe, wọ́n wá tètè bá mi gba ọmọ yẹn. Ẹni ìyàwó ẹni yẹn náà jẹ́ Cameroon, pé tọ́lọ́pàá bá wọlé, báwo mo ṣe fẹ́ ṣe? Ọmọ yẹn ké. Ṣé mọ̀ pé ọmọ tí bí yẹn tiẹ̀ jókòó sílẹ̀ tilẹ̀, ó ń ṣeré kiri? Ọmọ tí mò ń sọ yìí, ẹ lè gbé. Mi ò gbowó o, mi ò ń ṣe nani o. Èmi àti ìyá ẹ̀ máa jọ lọ bí iṣẹ́ ni. Ìyá ẹ̀ wá gbé, èmi wá ń ṣe night, ìyá ẹ̀ wá ń ṣe morning. Tẹ́mi bá ṣe ń dé báyìí tó yẹ kí n sùn yẹn náà, máa gbọ́ ọmọ yẹn dé, òun dẹ̀ máa lọ bí iṣẹ́. Ọmọ yẹn máa sunkún títí ìgbà tẹ́mi bá ti fẹ́ máa lọ, ìyá àti ẹ̀ máa dé. Ẹ mọ risk tó wà ń bẹ̀. Mo wá sọ fún mo ní, "Please don't bring this your child. Maybe you stay with your baby at home," because the way she cry, ọmọ yẹn tó bá sunkún, á sick. Kí n má ní ẹni tó jẹ́, kí n má ní fear of God, kó má jẹ́ pé ẹ ti understand.
Tí màmá yẹn bá jókòó tìrú ọmọ bẹ́ẹ̀ yẹn, ó máa pa kán tó dé ni. When you don't love, you can't take care of other people's children. When you don't love, ní tó ń pè nífẹ̀ẹ́, o ò ní lè o ò lè tọ́jú ọmọ ẹlòmíì. Ní tó ṣe fọ́mọ yẹn, ó lè má lè ṣe fáwọn ọmọ yẹn. Ìyá tí mo tẹ́ rí yẹn, ní tó ṣe fún ọmọ yẹn, ó lè má lè ṣe fún àwọn ọmọ yẹn. If you don't love, you can't take other people's children. You can't take care of them like your own. It take a grace of God. Ó tó stage kan bí mo ṣe love àwọn ọmọ ẹni tó ní ilé mi yẹn, ó ní ọmọ kan. Tolúwa ni mí o. Kí lórúkọ ọmọ? Mo ti máa ń gbàgbé ọmọ yẹn, ọmọ àwọn ọmọ Adams, ilé tá a gbé, tá a jọ gbé lamẹ́ríkà yẹn, kí ló ọmọ yẹn? Aisha. Èmi, I love that Aisha. Ní orí Facebook mi, ó máa wà ń bẹ̀, àbí tí má ti delete ẹ̀. Mo fi Aisha sórí Facebook eléyìí. Okay, the first Facebook tí wọ́n block, tí mi ò lè access mọ́, ọmọ yẹn wà lórí Facebook mi. Mo gbé dání báyìí, wọ́n rò pọ̀ ọmọ mi ni. Some people greeting me from Ẹ̀pẹ́, from Nigeria. Ah, congratulations o, because ọmọ yẹn tóbi, you know, ẹni ọmọ tó bá dẹ̀ ti ní chic, ẹ mọ àwọn kékèké yẹn. Mo gbé dání, wọ́n rò pọ̀ ọmọ mi ni. Bàbá ẹ̀ máa drive báyìí, ìyá ẹ̀ lè ti lọ bí iṣẹ́. Very bàbá ẹ̀ yẹn kò lè ju bí 30 something, you understand? Very nice guy, very nice. Adams, ọmọ Ghana ni wọ́n, ìyàwó ẹ̀ ọmọ Cameroon. Wọ́n máa ń kí mi, congratulations. Wọ́n rò bóyá èmi kọ́ mu lọ́mọ, but I love this baby. Ẹ̀ mo love ẹ̀ nígbà tí ọmọ Nàìjíríà woman kan tún wọlé náà, máa bẹ̀rẹ̀ sí sọ pé ẹ má jẹ́ kọ́mọ ẹ̀ súnmọ́ Auto Bola o. Ẹ mọ̀, àwọn èèyàn máa ń bàyàn jẹ́. Bí sáà máa ń wò pé wẹ́ ní tí bá ti ṣe, Ọlọ́run á san fún mi, àti ní kọ̀rọ̀ ní gbangba. Àwọn ìyá yìí, wọn ò bẹ̀rù Ọlọ́run o, wọn ò mọ ohun tó ń jẹ́ Ọlọ́run. Bìkọ́ kọ́ má fi kámẹ́rà sínú ilé yẹn. Tí wọn bá fi kámẹ́rà sínú ilé yẹn, you should remember that God is watching. Ìyá òṣì gidi nìyá yẹn, ìyá olórí burúkú. Ìtẹ́ dẹ̀ ṣe yẹn kékeré ni o, a ti máa ṣe kiri yẹn tipẹ́tipẹ́ o. Ó wicked. Ẹ bá ti rí wọ́n bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ máa ti rí wickedness nínú wọn. Òun ní ọmọ mẹ́ta ń bì, òun dẹ̀ ní grandchildren mẹ́sàn-án. Yẹn mi pé mẹ́ta mẹ́ta ni wọ́n ń bí lé wọn bí ewúrẹ́. Mẹ́ta mẹ́ta. Ó ní grandchildren mẹ́sàn-án, òun náà ní ọmọ mẹ́ta. Ìyẹn mi pé ọmọ ẹ̀ kọ̀ọ̀kan bí mẹ́ta mẹ́ta, òun náà bí mẹ́ta. Mẹ́ta mẹ́ta ni wọ́n ń bí lé wọn bí tewúrẹ́. Bẹ́ẹ̀ ni, mẹ́ta mẹ́ta. Àwọn tó bá ti ń bí mẹ́ta yẹn tí ò bí méjì, ẹ lọ wojú wọn dáadáa. So ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra fún àwọn ẹ̀yin wicked grandma. Ẹ ṣọ́ra fún wicked grandma o. Àwọn wicked grandma, òfò lẹ́ṣẹ̀ o. Tó ti yé yín, àwọn ìyá wèrè. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ tẹ́ wá rí i pé ṣé kò wá dáa pé tó bá ti ní ọmọ kékeré, tọmọ yẹn bá sì kéré tí ò tí ì lè sọ̀rọ̀, is it not even good for somebody pé kó jókòó tọmọ ẹ̀, especially tó jẹ́ pé wọ́n jẹ́ couple bẹ́ẹ̀ yẹn? Ntẹ́ bá make for that moment, kẹ́dẹ̀ máa manage ẹ̀ títí ọmọ yẹn máa fi lè sọ̀rọ̀. Because nílé crèche mi náà, tẹ́ bá gbé àwọn náà lọ sílé crèche mi báyìí, a lot of trouble ló máa wà ń bẹ̀. Is it not better? If you God give me any child now, ah, máa bèrè ní iṣẹ́ ibi tí n bá fẹ́ ṣe gan, bóyá wọ́n lè pọ́n mọ́ lọ́bẹ̀ tó máa lè gbọ́ mọ́ lọ. Because èmi like ọmọ, mo like àwọn ọmọ. Ẹ bèrè ládùúgbò mi, I love children.
Ọmọ mi náà like ọmọ, ó máa ń béèrè fún ọmọ ní every time. Tó bá ti gbọ́ pé nìkan bímọ báyìí, "Mommy, let's go to that woman's house, let's go to that family, let's go and greet, let's go and carry baby." Bí ẹni tó ń fọmọ ṣe. I love children. Ẹ jọ̀ọ́, ìyá burúkú yẹn, ẹ jọ̀ọ́, ẹ tó bàbá wa ṣẹ́ èpè fún ìyá yẹn nídìí èpè, Bọ̀dé mi ò ń ṣépè mọ́. Ṣó ti yé? Àwọn tó bá sì ní èpè lọ́wọ́, mi lè sọ pé gbèjẹ̀bú àwọn ìlú tí ìyá ẹ̀kan ti wá, àwọn ìyá tí ò yẹ kó wọ pléènì, àmọ́ tó gbé wọn wá síbẹ̀ yẹn wá ṣe. So be careful, be careful. I love children o. I love children. Àwọn àjàjà àwọn tó bá tún wá wà friendly, tó tún beautiful, kọ́mọ cute, oh my God, kó wá like oúnjẹ, kọ́mọ yẹn like oúnjẹ, I love it because you enjoy it. Ọmọ tó bá ti ń jẹun, ó máa wà homely, ó máa wà friendly. Ọmọ tí mo sọ ń bí yẹn kò ń jẹun. So àwọn ọmọ tí ìyá wọn báyìí, bí age mate mi ní gẹ́ yẹn, kó tó wá bí first born ẹ̀ nìyẹn. So bóyá oògùn tó jẹ ní títí ẹ̀ yẹn, bóyá oògùn yẹn go wrong, ó tún wá bí ọmọ yẹn for bóyá 6 months ló wà nígbà tó ti bí, premature, or 5. So ọmọ yẹn kò grow dáadáa, ó máa ń fún wọn trouble. But I love children. But màmá yẹn, ó tó ọmọ yẹn níná, wọ́n dẹ̀ ti rí ṣẹ̀ṣẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n tètè rí, because màmá yẹn náà ó máa jalè o, ó lè níyà yẹn. Tó ti yẹ yín, ó lè gidi, ó níyà yẹn. Ó máa lọ sínú ilé onílé, ó máa rán sáàkè, máa lọ rán sáàkè. Mi ìmọ̀ nǹkan tó ń wá. Tó bá rówó máa jí. I don't even know. Tó bá jí owó yẹn, ṣé ó máa rí pé wọn ò ní mọ̀ ni? Kí ló ń wá? Ó kàn tú gbogbo inú ilé, tú gbogbo nǹkan wọn ṣe yánmayànmá. Ó máa gbé ọmọ yẹn, ó ń bínú bí ẹni tó ń bájà láti ilé. Ó máa gbé ọmọ yẹn sọ́ọ̀kan, á wá jókòó bá máa wòran, yóò fò. So ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o, ẹ jẹ́ ká máa wà careful, watch and pray, be vigilant, okay? Be vigilant. Ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ lọ́wọ́, àkàìmọye ọmọ tí ó máa abuse ọmọ gan ní Nàìjíríà. Child abuse is more in Nigeria. Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ school kan rí, government college yẹn gbà yẹn, àwọn ọmọ àtọmọ kéékèèké náà, ọmọdé gan abuse ara wọn. Ní tí bàbá, ní tí màmá arúgbó yẹn ṣe yẹn, àwọn ọmọ míì gan tó jẹ́ pé bíi mate wọn máa ń ṣe náà. Mo ti sọ ọmọ kan náà rí tó máa ń ṣe bẹ́ẹ̀ fọmọ mi nílé, wọ́n ń ṣe. Àwọn ọmọdé náà wọ́n máa ń ṣe fúnra wọn. So má sọ pé àwọn ọmọ tó wà nílé kéékèèké náà ni wọ́n. Ha, people used to say mo máa ń sọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ ọmọ. I talk o, I talk honestly. Ah, mo màmá ń complain o tó bá ti di ọ̀rọ̀ ọmọ báyìí, kò sí nǹkan tó lè. Ah, Ọlọ́run jọ̀ọ́ má pa mí báyìí. I love children. I love my baby. I want to be there for my daughter, for my children. Ah, wọ́n abuse ọmọdé. Nígbà tí mo wà níbi school tí mo sọ pé mo fẹ́ tíṣà kan rí tí government college yẹn, tí wọ́n bá ń na àwọn tíṣà tó máa ń bully ọmọ, mo máa ń hate wọn báyìí, a máa jọ ń jà ní. Tí bá ti ń bọ̀ báyìí, wọ́n máa ti rójú mi báyìí, wọ́n á ti wò pé Margaret Thatcher, Margaret Thatcher. Tó bá ti ń bully ọmọ, torí àwọn house master yẹn, wọ́n lè nà ọmọ pa, wọ́n lè nà ọmọ pa. Ṣé nínú yẹn ó tiẹ̀ wá jẹ́ normal thing? Ṣé wá rí àwọn ọmọ kéékèèké tó máa tún ń bully ara wọn? Ọmọ kan báyìí, ikú ẹ̀ ga báyìí ni, tó ti dàbí ẹni tó lóyún, ọkùnrin.
Ṣe nìkan nínú àwọn mate ẹ̀ tó ti jù lọ díẹ̀, torí pé wọ́n abuse òun náà, ṣe ló ní kó máa suck òun nínú hostel. Ṣe mọ̀, house master ní sùn pẹ̀lú wọn. Tó bá dẹ̀ máa release ẹnu, ó má dẹ̀ ní kó swallow ẹ̀, gbogbo rubbish yẹn. Inú ọmọ yẹn wá ń ga ohun tí tó di wàhálà gidi gan. You see, abuse is everywhere, but ọmọdé, ẹ má kàn lá ọ̀kan láti jẹ́ kí anybody abuse ọmọ yín. Don't love money more than your children. For my baby's sake, kò sí nǹkan tí mi ò lè gbà torí ọmọ mi. Kò kì í ṣe bí shit o, kì í ṣe bí tí ò bá ti la ẹ̀mí lọ, but fọ́mọ mi kò lè to have peace, to have good future, I can release something because I know some things tó yẹ pé mo mọ̀ pé owó ò lè ra ọmọ. Honestly, àkàìmọye ẹni tó ń lọ transplant fún gan tó máa tún lose ẹ̀. So ẹ jẹ́ àṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká wash and pray because of this bad grandma. Grandpa náà máa ń ṣe, gbogbo àtọkùnrin àtobìnrin ni. Àti rí àwọn tí stepfather tí wọ́n bully, tí àmì tí wọ́n abuse títí títí, tí àwọn uncle tó ń ṣe fún. Honestly, I don't trust anybody. Come to the area of baby or children, don't also trust anybody torí ọmọ yín, torí tí wọ́n bá ti register sí, tí wọ́n bá dẹ̀ ti lè ṣe nǹkan kan fọ́mọ yẹn, àjàjà tó tún ti ń dàgbà, tí wọ́n bá sọ pé, "If you say it, I kill you," tí wọ́n ti fi ìbẹ̀rù sọ́kàn ẹ̀, àbí tí wọ́n ti wá lọ fìfẹ́ owó sí lọ́kàn, many things ló máa go wrong, tó máa di títì ẹ̀ àti tọmọ yẹn tó bá di future. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká wà wash and pray. Ẹ jẹ́ àfojú sáwọn ọmọ wa, ẹ jẹ́ àṣẹ ní necessary things. Mo love nǹkan táwọn couples yẹn tán ṣe láti jẹ́ kí wọ́n lè rí nǹkan tó ń ṣẹlẹ̀. If not, tí ìyá yẹn bá máa fi break gbogbo egungun àwọn ọmọ ẹ̀ sínú, ó lè kán egungun ọmọ tó máa dé, tó máa lóun ò mọ nǹkan tó ṣe ọmọ ọmọ, ẹsẹ̀ á kán, ẹsẹ̀ á máa jẹrà sínú. Wọ́n ní wọn ò mọ ohun tó ṣe, wọ́n dẹ̀ ní wọ́n gba nanny tì. Níbi tá a ti sọ pé a fẹ́ take care ọmọ, a fẹ́ tọ́jú ọmọ yìí, la tún lọ kó àwọn trouble people, àwọn èèyàn tó máa da ayé èèyàn láàmú, la máa tún kó wọn wálé. Ẹni tó máa da marriage rú, tó máa da ìgbéyàwó rú. Take care of your children yourself. Ẹ̀yin méjèèjì, tó bá rí pé ìwọ ń lọ bí iṣẹ́, jẹ́ kí bàbá dé, torí ẹ̀ ìwọ lè ṣe morning, kí ọkọ ṣe night. So don't leave your children with just people tí ò mọ bó ṣe bí, tẹ́ ṣe bí, tí ò ní value lójú wọn. A ní uncle nǹkan ni, àkàìmọye ọmọ uncle arúgbó tó ń bá wọn ọdún tí wọ́n bá mú wọn nílùú òyìnbó, wọ́n máa ń dájọ́ fún wọn, but the deal have been done. The people will be, it will be painful. Ah, Ọlọ́run má mú wa. A dúpẹ́ fún ètò tèmi. Mo fẹ́ jó Alhaji Àyìndé ká tó máa lọ. Ẹ rí bí mo ṣe múra ni. Oṣù yìí ti ń dìdẹ̀dẹ̀, ó ti ń lọ sópin o. Ẹ kí mi. Alhaji, gbóhùn sókè. Ọba ní fowó ṣe, ẹ gbóhùn sókè.
Or bacon and truffle, only at St. Hubert.
Ta ló bàbá dóná? Ẹ má bínú sá, ẹ má bínú. Yes, a wà ní orí ìpolówó ọjà báyìí, bẹ́ẹ̀ ni, lórí ìkànnì yìí, bẹ́ẹ̀ ni, Auto Bola. Ẹ sì ń jẹ́ lọ báyìí, bẹ́ẹ̀ ni, ẹ̀mí ń gbé yín, bẹ́ẹ̀ ni. Auto Bola lórúkọ tèmi ń jẹ́. Mo tẹ̀lé ń polówó ọjà mọ́tò yìí náà. Ẹ ṣé, èmi náà gbé fún ẹ. Gbòòsà gbòòsà. Ẹ má tiẹ̀ jẹ́ tí ìpolówó ara tèmi, ẹ ṣáà ti mọ̀ mí. Èmi ò ṣẹ̀ṣẹ̀ lè máa júwe ò pé mi ni Auto Bola. Ọlọ́run á gbàkóso lórí Auto Bola yẹn. Ọlọ́run á gbàkóso, Ọlọ́run ní jó bàjẹ́. Ṣùgbọ́n number one, ẹ má gbàgbé pé on the 19 ó ń ṣẹlẹ̀ ní London.
Ń ṣe kí ni ó ń ṣẹlẹ̀ ní London? Ṣé Alexis ni wọ́n ló ń jẹ́ ni? Òun mà ló mà gbé Àyìndé, ó mà ti sanwó láti gbé Àyìndé lọ sí ìlú London. Confirmato bẹ́ẹ̀ ni, ní on the 19 fún kinní yẹn. Ẹ bá ti wọrí page mi náà, mo ti share lórí Facebook kinní mi, ó wà lórí page. Ẹ mọ̀ pé Àyìndé mà ní. Ó kàn ṣẹlẹ̀ pé mi ò mọ̀ bóyá ó sì máa possible o, mi ò lè lọ on the 19 ni October, I mean October ní 19, less than wọ́n ní 21 days to, bẹ́ẹ̀ ni, to go. Èyí tí fẹ́ lọ tán sìn. Àyìndé gbàm ní London. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n tún wá sọ pé no clean, no ṣe kí ni, no clean. Wọ́n ní no kíni, no clean. Fífẹ́ fara mi ṣe yẹ̀yẹ́ for some time, má bínú. No kíni, no clean. Torí àwọn kan wà tó yẹ pé tó bá ti gbá clean mọ́ promotion, ẹni tó bá náwó ọ̀tọ̀ lẹni tó máa náwó, ọ̀tọ̀ lẹni tó fẹ́ gba ibẹ̀. Clean nìkan ní ìdárúkọ yẹn o, mi dẹ̀ ń. Ṣé no cleansing ó ga o, no cleansing. Wọ́n ní k'anybody má gba cleansing. What is happening in October? Ẹ tí gbọ́ ni, ibo lẹ́yìn wà? Àìdé ń lọ London, fẹ́ play London mẹ́rin, kí lẹ̀ ń sọ yìí? Ẹ tí gbọ́, ẹ̀yin ò já sí ni. Cleansing kẹ̀, kò sí cleansing. Ẹ̀yin gba cleansing, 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 chin chin, ẹ̀yin gba cleansing. Wọ́n ní kò sí. Àwọn kan wà láyé jọ̀hún, wọ́n ní pé kò sọ̀rọ̀ ayé jọ̀hún mọ́ nsìn yìí o. Nísinsìnyí à ń sọ ìsìn, kò sí táyé jọ̀hún mọ́. Ẹ ti understand? Tí ẹnìkan máa náwó, táwọn kan máa fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ máa gbá cleansing. Ṣó ti yé bẹ́ẹ̀? Wọ́n ní kò sí cleansing. Ẹ jẹ́ kẹ́ni tó ṣe, ẹni tó náwó ni kó jèrè. Torí mo rántí ńgbà kan, àwọn kan gbá cleansing wọlé ńgbà náà lọ́hùn. Nígbà tí wọ́n gbá cleansing, mo bá náwó, mo bá èmi mo gbé màláìka, mo náwó. Ah, ẹ̀yin èèyàn, ẹ lajú yín o. Alẹ́ sí kí lorúkọ ẹni yẹn náà? Promotion Alexis àbí kí náà ló ń jẹ́? Alexis àbí? Ẹ lajú yín o. Ẹ má dẹ̀ jẹ́ kó ń fi nǹkan kan tàn yín o. Wọ́n máa fẹ́ na àwọn nǹkan kan sí yín pé wọ́n fẹ́ ṣe bí assistant kan. Ẹ má tẹ́ bá ti lè náwó, ẹ ṣe kí ni, ẹ dúró lórí owó tẹ́ ẹ ná yẹn, ẹ̀yin lẹ gbé nǹkan yín. Ẹ má jẹ́ kí anybody fi clean wọlé o. Ẹ má jẹ́ kí anybody ṣe kí ni, kó fi clean wọlé. October 19, ó máa bad, ó máa kò ní bad, ó máa good gan. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ má gba clean kankan. Ẹlòmíì ó máa jẹ́ káwọn èèyàn náwó tó a máa wá ná ẹnu. Ṣó ti yé yín? Alexis promotion náà ló gbé wọn lọ sílùú London. London ni. Ẹ ṣáà mọ̀ orúkọ yẹn ṣáà tí orúkọ ó yàtọ̀ síra wọn o. Ẹni tó sanwó nìyẹn, tó da owó, tó sanwó complete money, wọ́n lówó ti pé. So ẹni tó sanwó, tó gbé owó sílẹ̀, ẹ jẹ́ kó jèrè. Torí ń jọ́ sí àwọn kan gbé clean wọlé. Bí mo ṣe náwó tán nígbà tí mo ṣe promotion Màláìkà, nígbà tó di gbọ́ tí mo parí motion, bàbá bẹ̀rẹ̀ sí mí hẹ̀, bẹ̀rẹ̀ sí mí hẹ̀, torí àwọn kan ṣe kí ni, wọ́n gbá clean wọlé. Àwọn picture clean mi Mi ò kàn ráyè ẹjọ́ mọ́ ni ẹjọ́ tó wà wájú Ọlọ́run kan jẹ́ ẹjọ́ sìgá àti igbó. Kò sáyè rádaràda. Bẹ́ẹ̀ ni ó máa bá dín, my dear. Ó máa bá dín. Bẹ́ẹ̀ ni ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é o. Ariwo kọ́ ni mísíkì o. Ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é o. Ariwo kọ́ ni music, ariwo kọ́ ni music. Wọ́n ní Alexis ló gbówó lẹ̀. Ẹni tó bá rẹ̀ ti ṣe kíni, ẹni tó bá ti gbówó lẹ̀ ní kẹ́ ẹ fi recognition fún. Ẹ má ṣe gbówó, ẹ má ṣe fún anybody tó bá nẹ́nu lójú, ẹ má fún wọn lójú. Ẹ má jọ ń gbá clean wá sọ́dọ̀ yín. Ẹ má jọ ń gbá clean ń jọ yẹn lọ́hùn-ún. Mi ò fẹ́ dárúkọ anybody torí sìn mi ò ń dárúkọ èèyàn mọ́. Ọmọ jẹ́jẹ́ ni Bọ́lá. Ní tó ti lọ ti lọ. New thing la hope fún. The God of hope of glory. The Lord that no thing that can do all things. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ kán gbá clean. Àwọn kan máa ń fẹ́ kó o náwó tó bá ti ṣe tán, á máa gbá mọ́ ẹ, á máa bẹ́ ẹ ṣe fẹ́fẹ́ fúrú. Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n máa ṣáájò gbígbóná. Wọ́n máa rí pé àwọn mọ̀ ọ́ ṣe. Ẹnu náà fi ń ṣe. Wọ́n dẹ̀ ti sọ this time around. Ẹ rí pé èmi lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀rí wọn ní, if you no get money, hide your face. Tó o bá ti lówó gbélẹ̀ fún Alhaji Wasiu Ayinde, tí o ń ṣèwọ ló ṣe kíni ló gbé wọn lọ sí London, hide your face. Ẹ ń gbọ́, ẹni tó bá ti ṣe kíni tó gbówó lẹ̀, orí wọn la fẹ́ máa rí káàkiri. Ẹ má dẹ̀ jẹ́ kán forúkọ kan, ẹ má jẹ́ kán lu jìbìtì o. Bẹ́ẹ̀ ni wọ́n á ti gbowó torí mo rántí gbà yẹn lọ́hùn-ún nígbà tí mo náwó tán Dubai. Náà bá ń lọ, wọ́n bá ń lọ, wọ́n bá ń bọ̀, náà bá lọ, wọ́n bá ń bọ̀. Àwọn ọmọ Ìbàdàn náà gbáfẹ́ bọ̀tà àwọn kankan wà, àwọn èèpo bóyá ọmọ àlè Ìbàdàn ni wọ́n ni. Èmi mọ àwọn èèyàn gidi nìbàdàn, kábíyèsí o, bàbá mi Olúbàdàn, oríṣiríṣi àwọn èèyàn jàkàjàkọ̀. Bàbá kí lorúkọ wọn? Bàbá Fìjàbí. Ah, gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì, ẹni tó tún gbé wọn lọ, tó ń gbé Alhaji Wasiu Ayinde lọ sí ìlú London yìí, ọmọ Ìbàdàn náà ni wọ́n pè wọ́n, bọ̀ kì í ṣe àwọn ọmọ Ìbàdàn kan o, kì í ṣe àwọn clean o, àwọn tó san owó tán ló gbówó lẹ̀. Wọ́n ní wọ́n responsible, pé wọ́n tiẹ̀ tún lọ́kọ ńlé, pé wọn kì í ṣe ṣìnà, wọn ń ṣe abọ́nbáyé aláyé jẹ́. Promoter gidi tó gbayì, tó gbáski, tó gbámúṣé, tó mọṣẹ́, tó gbé dání, promoter tó fine, promoter tó wà responsible, promoter tó wọ́n ló clean, wọ́n ló gallant, ó tún máa ń túra ṣe fọ́kọ. Wọ́n ní kì í ṣe nǹkan àlejò ní promoter yẹn. Promoter tó gbé Àyìndé ṣẹ́tìrì, Alhaji Àyìndé. Ah, owó yìí náà ní nǹkan. Ah, if you no get money, hide your face. Rí pé mo hide face mi láti jẹ́ mẹ́ta. Ọlọ́run jẹ́ kówó wà ní. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn má lówó lọ́kó tó máa gbé kó máa ṣe kíni. Tàbá kan tẹ́nìkan bá tiẹ̀, tọkùnrin kan gan, irọ́ mi ò dẹ̀ wá ní pé kórè ọkùnrin máa wú, tọkùnrin kan bá tiẹ̀ wòyàn tó o ti bímọ, excuse me, tó o dẹ̀ ti dàgbà, tó o tiẹ̀ ti kọjá, kì í ṣọjọ́ orí kan náà fi ń ṣe ẹ̀ náà. Tọkùnrin bá gbé ẹ sílé, ó pọ́n ilé ni o. Ṣó ti yé? Ẹ dẹ̀ jẹ́ ká máa pọ́nkùnrin náà lé. Bẹ́ẹ̀ ni, àgbúdọ̀ pọ́nkùnrin lé. Ọkùnrin tí ò bá nínú obìnrin ni o. Ẹ̀yin obìnrin náà tẹ́ bá dẹ̀ ní strong head, ẹ lè jẹ́ nǹkan àlejò lọ títí o, torí pé the young shall grow. Àwọn ó darúgbó, wọ́n máa ń retire. Ó darúgbó aṣẹ́wó, wọ́n retire. Àwọn new young one wọ́n jáde. Ọlọ́run jọ̀wọ́, má ṣe ọmọ mi ní nǹkan àlejò, má ṣe ọmọ mi ní nǹkan àlejò. Ọmọ yín náà, èyí tẹ̀ ń wò mí, olólùfẹ́ mi, lágbára Kristi, wọn ní ṣe ọmọ yín ní nǹkan àlejò. Ìyàwó lé lọmọ yín máa jẹ́. Ọlọ́run jọ̀ọ́, má ṣe mí náà ní nǹkan àlejò. Kò tí ẹ̀ ṣeé ṣe. Ṣó ti yé? Ọ̀rọ̀ promotion là ṣì wà, mo ṣì ń bọ̀ ọ́, yìí tí ì lọ lórí promotion yìí àti lórí ìpolówó. A fẹ́ polówó ọjà. Tẹ́ bá fẹ́ polówó ọjà lọ́nà àníṣe on the 19, pẹ́pẹ́yẹ máa pọn mọ́. O ò sanwó wọlé ni. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ rí ẹnu òṣè kò sí, wọ́n fìyẹn ra tíkẹ́ẹ̀tì, wọ́n fìyẹn wọlé o. Mo ní fóònù nọ́mbà Aláàjì lọ́wọ́, wọn ò fi wọlé o, toró wà lórí Facebook nsìn.
Phone number Alhaji Àyìndé Wàsíù ó wà lórí Facebook. Tó bá ní lọ́wọ́, tó bá yìí ṣakọ fúnra rẹ̀ ló jù sórí Facebook wípé anybody can have it. You get me now? Anybody can ṣe kíni, can have it. Alhaji gan sì fẹ́ bí ọmọ sí, as in daddy mi, daddy mi is also my daddy. Ẹ tó bá ní kó má daddy mi, Ọlọ́run ò ní jẹ́ káyé ẹni yẹn dá. Ṣé ti yé? My daddy too. Daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi. London! Àyìndé Wàsíù is coming to London. Is going to London. Torí mi ò sí London. Canada lèmi wà. Ẹ lọ ra ticket yín. Bẹ́ẹ̀ ni Alexis Promotion òun ló gbé Alhaji Àyìndé Wàsíù. Bẹ́ẹ̀ ni Kwanwan Kapodi Tuti Olúọmọ Federation Mayego in general òun ló gbé lọ sí London. Ẹ má jòrú yín lójú o. Ẹni tí à ń sọ yẹn náà ló gbé, ló sanwó. Ẹni tó bá tẹ̀ tínú Àyìndé ní ẹni tó bá yọkù ní kẹ́ ẹ gbówó fún, ẹ má ṣe gbówó náà fẹ́ni tó ṣe inú pẹlẹbẹ. Ẹni tó bá ti sanwó òun ní kẹ́ ẹ fún ní kíni recognition òde ẹ̀rẹ̀ ọwọ́ ẹ̀ ní kẹ́ ẹ ti máa ra kíni, ẹ ra ticket yín. I'm talking from experience. Ẹ lajú ẹ, no clean, ojú ti là ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò sí yẹn mọ́. Wọ́n ní kò ṣe kíni, kò sí yẹn mọ́. Àjọ tí ń ṣẹlẹ̀ tipẹ́, àjọ tí ẹ̀ ti ń ṣẹlẹ̀. Aláàjì gan náà wọ́n nígbà kan, àwọn kan nígbà tí mo wo program brother yẹn lénìí, kí lorúkọ wọn ná? Aláàjì Jamiu. Aláàjì Jamiu, wọn àwọn tí ẹni tó bá kọlà, olówó ló máa ń kọlà nílùú Ìbàdàn. Gbogbo àwọn tí mo mọ̀ tó lówó ń bàdàn ló kọlà. Bẹ́ẹ̀ ni, olówó ni mo ń kọlà. Bẹ́ẹ̀ ni, olówó ni mo ń kọlà. Ìfà nílùú Ọ̀yọ́, wọn ní àwọn tó bá wá látàfin láwọn ibìkan gbọ́dọ̀ kọlà sí ojú wọn kán ba lè mọ̀ pé bẹ́ẹ̀ ni. Tẹ bá wo èmi náà, mo ní àwọn máàkì kan lọ́wọ́ nínú ikùn mi. Nígbà tó bá ṣe ọjọ́ 8, tó bá ti parí, tó fẹ́ ṣe kó mọ jáde báyìí, wọ́n máa kọlà kan fi láti mọ̀ pé ilé ọba lẹ ti jáde. Ṣé ti eyín mẹ́rin? Bẹ́ẹ̀ ni, ní ayé àtijọ́ oge ló ṣe kí ni nísìn lójú ló olówó ló máa ń kọ́ o. Torí èmi gan mi ò kàn kọ́ sẹ́ẹ̀kẹ́ ni ikùn mi ní ìdílé yìí gbìyànjú lè rí. Olólùfẹ́ mi ragabo mi, olólùfẹ́ mi, my darling, wàá sùn sí mi láyọ̀. Èmi ò ní dákú o, kò dẹ̀ sẹ́nìmọ̀ tó máa kúnu wa. Àní gan Àkànní tètè release ẹ̀ ni. Ṣé ti yé? Wọ́n ní kò sí láyé jọ̀hún mọ́. Ó ti yé yín mẹ́yẹn. Wọ́n ní ẹ lọlẹ̀, ẹ lọlẹ̀ o, ẹ lọlẹ̀ o. Alexis Promotion ó gbé Wàsíù Àyìndé lọ sílùú London. Ẹ má gbàgbé, ẹ tètè lọ bò wọ́n wìtìwìtì kẹ́ ẹ lọ ra ticket tiyín. Alexis Promotion òun náà ni jọ, òun ni jàre. Bẹ́ẹ̀ ni. Ẹran kí ni wọn ò jẹ́ rí? Wọ́n ní body ò lè ṣe é, ẹnu ò lè ṣe é. Mo ti bọ́ gbogbo skin, mo lo kíní bọ́mbà, kí ló ń pè é, ọlọ́mọge skippy skippy, kò lè ṣe léyìí. Ṣó ti yé yẹn? Owó ni wọ́n ló ṣe, owó ni kókó, owó ni kókó. Bẹ́ẹ̀ ni. Olólùfẹ́ mi ra gàbó mi. Alexis, God bless you. Mo fẹ́ gbàdúrà, mo fẹ́ gbàdúrà fún Alexis Promotion ní orúkọ Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ẹ jẹ́ kí wọ́n tà, kí wọ́n pa owó ju bí wọ́n ṣe ná owó lọ. Ẹnikẹ́ni tó bá lọ́ọ́ máa gbá clean tí wọ́n ṣe gba tìmí nílùú Dubai níjọ́sí, tí wọ́n mú gbogbo èrè tí wọ́n gbọ́n sọnù, tí wọ́n gbà á. Bẹ́ẹ̀ ni, Olúwa, gbogbo àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kọ́ máa mí fìn lọ́jọ́ tí Aláàjì bá parí ṣó. Tí Alexis bá ti powó tápò wọn gan, tápò Aláàjì náà gan fowó. Àwọn eléyìí tó máa ń gbá clean kọ́ máa mí kanlẹ̀, kọ́ máa mí kanlẹ̀, kọ́ máa mí kanlẹ̀. Bẹ́ẹ̀ ni kó rí ọ̀run sáìsì. Àmín. Tí àwọn bá ti mí kanlẹ̀, shortage ló bá dé, àgbẹ́kẹ̀lé àwọn ọ̀tá já sófo ló bá tán. Ẹ lọ ra ticket yín o. Ṣé ẹ ti gbọ́? Àwọn mummy wa wà ní London. Màmá mi fẹ́ máa dárúkọ wọn. Ọmọge Sáídá, ọmọge Sáídá, ọmọge Sáídá, ọmọge Sáídá wà ń bẹ̀. Màmá yẹn, màmá tó bí Sáídá wà ń bẹ̀. Màmá tó bí Kí lórúkọ my dear boy, this handsome boy. Àǹtí náà wà ń bẹ̀, àwọn mi wá. Alpha, ẹ jọ, ẹ jẹ́ káwọn tó ní nǹkan kan ráyè. Ẹ jọ jọ jọ, ṣé ti yé rẹ̀? Ẹ̀yin sisi òṣì ẹ lọ sẹ́ńpẹ́. Àwọn màmá lónìí bàbá lọ́wọ́lọ́wọ́. Owó torí àǹtí tó ṣe tó gbé wọn lọ sí London yẹn náà, wọ́n ní ó gbé dání, ó dẹ̀ wá lé ọkọ. Nísìnyí, serious people ní Alájí. Alájí ti serious. Ṣé ti yé? Ó love everybody, ṣùgbọ́n you must get things, you must be serious with your life as well. Ṣó ti yé? Torí ìtayé bá sọ ẹ́ dà, ṣé bóun náà fi ibú ẹ̀ bódọ̀lá. Bọ̀bọ̀ nice tó bá sọ ẹ́ dà, wọ́n fẹ́ sàlájì di bọ̀bọ̀ nice. Irọ́ ni, kò jọ́ lákè, kò jọ́ lóko, kò jọra wọn. Mo fi ti súlẹ̀ àlámàláìkà, mo ṣe kí ni mo fi bọ̀. Ẹ ra ticket yín. Mo ní nọ́mbà Aláàjì lọ́wọ́, ẹ̀jẹ̀ pa Aláàjì. Aláàjì ò ní gbé. Mo tiẹ̀ trust wọn, mo trust Aláàjì. Ìgbà tí ò tiẹ̀ ní sí fóònù lọ́wọ́ wọn, ọwọ́ bọ̀dá Báyọ̀ ló máa wà, bí ọwọ́ lè jọ̀wọ́ wọn máa wà níbì kan ṣá, àṣà wà níbì kan, bó tiẹ̀ wà níbẹ̀ náà, wọn tiẹ̀ nígbà tí wọ́n máa ń like iṣẹ́ wọn. Tó bá ti gbowó, Aláàjì máa deliver. Wọ́n dẹ̀ ti deliver, wọ́n dẹ̀ ti gbowó, ah, wọ́n máa deliver o. Aláàjì, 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 yeah, Aláàjì, yes, Aláàjì, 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 yes, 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 Aláàjì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Alexis Promotion ti san owó, wọ́n ti san owó. Ntọ́ bá sọ̀yàn dá láyé jọ̀hún, èmi gan sìn mi lè jẹ́ kí anybody waste data. Èmi gan pé gbogbo ojú sọ̀hún, ó yá, yíwọ́ ẹ sọ̀hún kúrò lọ́nà fún mi o, jẹ́ kí n kọjá. Ijó kébé mo tún fi sí yẹn. Yes, Alhaji. Ah, ẹ ti ń jó. Bẹ́ẹ̀ ni. Yes, Alhaji, yes, Alhaji, yes, Alhaji. Bẹ́ẹ̀ ni. Ah, ó ga, ó ga, ó ga. Wọn ò fi iṣẹ́ rán mi o, but mo kàn fẹ́ ṣàmẹ̀bọ náà ni. Ṣe mọ̀ pé ẹ má bínú, amẹ̀bọ is my hobby. Èké ò lérè, but èké ò lérè. Love, love to Aláàjì. Gbà fún Aláàjì, gbà fún wọn nígbà fún wétí, gbà fọ́gẹ́ ẹ kó lè rọ́nà lọ. Ó gbà fún kíni? Ọwọ́ mẹ́ wo tó bá jẹ́ pọ́wọ́ mi pé mẹ́fà ni, but ọwọ́ méjì fẹ́ nìkan mo tún yá sí. Gbòòsà, gbòòsà, ẹgbẹ́ fún gbòòsà, gbòòsà, gbòòsà. Kéwọ̀n níjọ́ ó ga jù. Bẹ́ẹ̀ ni. I'm not throwing shade o, shade again. Alákòóbá sálámọ̀. I'm not throwing shade o. Mímì sáfẹ́jì. Garbage ni. Ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn o. I'm not throwing shade o. Ah ah. Mo ń polówó ọjà. Look at these people. Oh God. They don't want people to talk. I'm not talking about anybody. Eh? This is the system I want to use just to advertise for these people. Eh? I'm not throwing shade yo. Shade báwo? I'm not yo. I'm sorry. I'm not, seriously, I'm not throwing shade to anybody. What happened? I want to respect people and I respect people, you see. But what happened is I was thinking, you know, before I share some, and it's different name now. You understand? Different names. That's why I don't want people to pay to wrong accounts. Come on, bá di pé the number you are trying to call is currently out of service. Ó ti yé yín? Or switch off. Kẹ má lọ sanwó sí account tó máa switch off. Ṣó ti yé? Don't be angry o, please. I don't throw shade o. Alexis, torí before today, even today, I have it in mind that mo ti share orúkọ àwọn kan pé they want to do promotion of this person, you know.
Because me, I always look for people's progress. You understand? But the things has changed. So, and I don't want people to pay to wrong account. That is why. You understand? That's why I'm telling you to be vigilant. Watch and pray. Bible also said that we should watch and pray. Okay? Please, I'm not throwing shade. God forbid. I cannot do that again. It's past tense. Shade? No. Ẹ rí i pé nǹkan tí mo fi bẹ̀rẹ̀, kí ni wọ́n pè ní educative show. Mo ní many things láti sọ, pẹ̀lú ẹ̀rù ń bà mí ni mo fẹ́ sọ̀rọ̀ school kan tí omi ń dà lé wọn lórí Nàìjíríà, but I don't want to offend people. I'm telling you, because by you saying some things, some people can get angry. I don't want to throw shade. Even this time around, to even say the truth, I'm afraid of it. Talk less of throwing shade to people. No. Because I'm not a blogger, because you know what? I'm only speaking, telling people little things I know about. Please o, ẹ jọ̀ọ́, mi throw shade o. Ẹ má mi throw shade o, mo kàn ní kẹ́ má sanwó sí wọ́n ní no cleansing. Brother yẹn náà ni mo rí lẹ́ẹ̀kan. Èmi náà watch party ńbẹ̀ pé wọ́n ní no cleansing. Èmi náà ó dẹ̀ ti ṣẹlẹ̀ sí mi rí. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀, màá kúkú dárúkọ ẹni yẹn. Mi ń ṣe pé bóyá mo ń bẹ̀rẹ̀, but you know I don't like fighting and it's not good to fight. I want to be àrídùnnú ni mo fẹ́ jẹ́ fún ọmọ ìlú mi nínú ìwà, nínú èrò àti níṣe mi. Mo fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ mí ní ọmọ rere àtaya rere. Èmi ò ní bá àwọn obìnrin tí ò bá ti lọ́kọ àti tí ò bá ti gbọ́ tọkọ rìn. Ẹgbẹ́ búburú ń bà wá rere jẹ́. Ó bá fọ, mi ò sọ pé àwọn tí ò lọ́kọ yẹn o, but èmi sìn mo fẹ́ ọkọ, ṣùgbọ́n kì í ṣe pé bóyá mi ò kàn lè jẹ́ kán ibi tí mo ti kí mi ìfẹ́ kán nà mí pa tí mo ti try, wọ́n dẹ̀ ń wò mí pé I don't know when you are doing things at times, they will be thinking that àbí kí ló ṣẹlẹ̀ gan tó kàn fi ń gbámú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti understand? So fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ orí èèyàn tó jẹ́, ṣó ti gbọ́? Mi ì dẹ̀ fẹ́ gbéraga, ká kàn máa gbéraga láì sówó, gbéraga báyìí. Ìgbà Ọlọ́run jọ fún mi lówó, mi tẹ̀ tí lówó rí. Ìgbà tí mi tí lówó gan, tí mo ní mọ́tò, mo máa ń tẹríba báyìí ni. Ìgbà tí mo tún nísìnyí tí mo ní bus pass oríṣiríṣi dìsẹ́nà, ìtẹríba inú mo wà. Ọlọ́run ò dẹ̀ ń jẹ́ ń gbéraga sí anybody. Kò tẹ́ funny, joke apart. The truth is bitter, but we are afraid to say the truth now. But eléyìí gan ọmọ tó wáyẹn mo kàn ń sọ ni. But ẹ jọ̀ọ́, ẹ má ẹ kò dá kẹ́nìkan ṣe promotion kó kówó lẹ̀, kẹ́nìkan fẹ́ gba èrè bẹ̀ kó fẹ́ jẹ èrè bẹ̀, kẹ́nìkan wá máa kẹ́ni tí ò sanwó wá máa gbádùn nígbà tó bá ṣe promotion tán, kẹ́ni tó sanwó wá máa mí kanlẹ̀. Ó tí o ẹni tó fẹ́ gbá kílíṣì ló máa mí kanlẹ̀, ẹni tó sanwó ló máa mí tó máa fẹ̀yìntì tó máa smile nígbà tó bá parí iṣu, àti ẹni tó kọrin. Bẹ́ẹ̀ ni Alhaji wa Sule Alamalaika, ṣe pé Alhaji ni wọ́n. Alhaji wa Sule Alamalaika, nígbà tí wọ́n parí last show yẹn, tí mo parí last show tí mo ṣe fún wọn yẹn, ṣe ni mo mí báyìí, mímí mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò jẹ́ lápàtẹ́sọ̀n. Ọlọ́run ò ṣe. Àwọn kan tó wọ́n ṣe kí ni, wọ́n wá gbé èrè ibẹ̀ ni láyé ìjọ́un. Ẹnu mọ́ yẹn mo ti gbọ́ láàárọ̀ Alhaji Jimoh, ṣé Jamiu, Alhaji Jamiu, mo tiẹ̀ ṣe wọ́n pa kíní wọn, mo wo program tó ń ṣe láàárọ̀, wọ́n ní kíní yẹn ti ṣe yìí, wọ́n ti sanwó o. Ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni yẹn tún sọ pé láàárọ̀ yìí pé wọ́n lálàájì láìpẹ́ obìnrin bọ̀ tí owó bá tàlájì bá ti owó fọ́ọ̀sì o kó tó dọ̀rọ̀ obìnrin dé. Bẹ́ẹ̀ ni, torí obìnrin gan tó ẹni tó bá ti mẹ́ran, tó bá ti mú ẹran so, ó máa fún pákí. Obìnrin gan kò sọ́fẹ̀ẹ́ àti nǹkan àlejò àti nǹkan tí ò ṣàlejò àti tilé o, ìbá bíntín ìbá kéré, owó náà ní owó ní èjẹ. So akọrin, wọ́n lè kọrin ọ̀fẹ́, bọ̀tẹ̀ ẹ kọ́kọ́ wọlé ná, ẹ kọ́kọ́ gba ara tíkẹ́ẹ̀tì yín. Ṣé ti yé? Wọn ò kọ ní Canada, mi ò tiẹ̀ ń fẹ́ lọ patí mọ́. But iṣẹ́ rí gbogbo kíṣẹ̀ tí wọ́n ti ṣe àwọn ODC àti gbogbo yẹn, tá bá ti rí, a máa wò báyìí nílé, a máa wò, a máa tẹ́jú wọn dáadáa. Ṣé ti yé yín?
Mi ì tó shade o, ẹ má bínú. Tó bá ti jọ shade lójú yín, ṣe ti gbọ́? Mi ì fẹ́ kẹ́ ẹ bínú because gbogbo customer mi ẹ ti èèyàn torí gbogbo yín, aṣọ bàbá ní à ń tà, ẹ bá wa rà, mọ́tò ẹ bá wa rà, òbúṣàmọ̀ ẹ̀pọ̀ lọ́hùn wà, ó dẹ̀ máa ṣèyanu fún wa. So bọ̀ nítòótọ́, promotion yẹn, ọ̀rọ̀ ẹ̀ náà ni àwà yìí, ó tiẹ̀ máa jáde. Owó ní èjẹ na money you go chop. Owó ní èjẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde ní on the 19 yẹn. Kó tó di ọjọ́ yẹn, kò sí wọ́n ní wọ́n ta ticket lẹ́nu gate, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá gbọ́ late, òun náà la ṣe ń ṣe awareness báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share eléyìí, á dẹ̀ máa polówó ní àràárọ̀. Ó lè jẹ́ òru ọ̀gànjọ́ tí máa ń ṣèṣòro ń sìn because I wake up and go to work early, so I have to do it every day títí wọn ò fi lọ sí ẹ̀ẹ́bẹ̀. Ẹ bá mi share torí ìpolówó yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ra ticket yẹn. Bẹ́ẹ̀ ni, Àyìndé ni o, ẹ ti rí, ó yàtọ̀ sí wọn. Ọba orin káfàtà, Buhari Fuji, bẹ́ẹ̀ ni, Obama Fuji, Buhari Fuji, Donald Trump Fuji, Queen Elizabeth Fuji. Kí lorúkọ president Canada gọ́ọ̀mì tí ẹ mọ̀? Ẹ rí i pé gbogbo nǹkan tó máa fi ṣe interview fún wọn lọ́jọ́ tó bá fẹ́ ṣe kiri mi tí ẹ mọ̀, ó yìí time ni ò tí tó. Ṣé ti eyín bẹ́yẹn? Buhari Fuji. Ẹ jọ, ẹ bá wa ra ticket yẹn. Mo wá tún fẹ́ polówó tẹ bá fẹ́ ra lé ní Nàìjíríà, ní àdúgbò àwọn olóríire, ẹ ṣáà ti mọ̀ bẹ̀. Kò ṣe dandan kó jẹ́ Banana Island o. Bó jẹ́ banana náà lè fẹ́ rà sí, bó jẹ́ purple land, bó jẹ́ pineapple, bó jẹ́ apple land, bó jẹ́ grape land, kì í ṣe grape o, ẹ̀hẹ̀, gbogbo àwọn land bẹ́yẹn. Bẹ́ẹ̀ ni, Àyìndé Dámì ní kẹ́ pè. Ó lóun ní Queensland, wọ́n ní Queens Park, wọ́n ní oríṣiríṣi land àti ilé àti gbogbo ẹ̀ ní àdúgbò àwọn olóríire tó gbé dání. Ẹ mọ àwọn tó gbé dání náà tó rí jẹ. Olúwa jọ̀ọ́, jẹ́ kí èmi náà rí jẹ o, jẹ́ kí n já jẹ o, kì í ṣe bíi ti pépà o. Owó, jẹ́ kí èmi náà rí gbé dání. Bẹ́ẹ̀ ni, ẹ pé Dámì Àyìndé, ọmọ olúwayé káfàtà, barrister lawyer, very pretty baby, ọmọ tó ṣan, ó lẹ̀ pa tipẹ́tipẹ́ ni. Ah, alọ́mọkọ má jà. Ó kàn jẹ́ pé kò sí bí mo ṣe fẹ́, kò sí exercise tí mo fẹ́ ṣe láyé mi tí kò sí. Mo ti ṣe exercise ọdún, mo tiẹ̀ ti, èmi tí mo ti ń wọ free size, tí mo ti ń wọ ìmíì tó bá stretch, máa wọ 16, 18. Ẹ mọ̀ pé mo ti try. Ìgbà tí mo wọ South Africa, 24 ni mò ń lò. Ìgbà míì 26. Ọlọ́run máa ń ṣe nǹkan. Èmi gan mọ ìyá ara mi nísìnyí báyìí. Ní bá jí láàárọ̀ báyìí, ó jọ bí ìyà. Ó jọ bí ìyà, but you know you gain it later. Tí wọ́n bá ní wọ́n méré báyìí náà, lèmi máa ti gbé bọ́ọ̀sì ṣe kíní báyìí. Wọ́n ní ó ti fẹ́ kú díẹ̀ kó máa ní wọ́n máa wá gbé ìgbésẹ̀ mi ń sìn. Tí n bá kọ́kọ́ fẹ́ gbé ẹsẹ̀ yẹn báyìí, iná bá ń lọ. Ìjọ kan báyìí mo lọ lọ́hùn. Ṣé ìbá máa jẹ́ para rẹ̀ yìí? Ṣé torí owó yìí náà ni? Lèmi náà bá méré. Ah, èmi náà ti ń sá 440 ní ìdájí báyìí, tí máa rí pé ah, mi gbọ́dọ̀ miss bọ́ọ̀sì eléyìí kó má bàa di wàhálà. Máa mú eré tì. Máa mú eré tì. Ṣé ti yé bẹ́ẹ̀ yẹn? Àárẹ̀ tàbá débẹ̀ máa kọ́kọ́ kò dẹ̀ sí pé ẹ̀ ó tì o. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ní diabetes, Ọlọ́run tí ẹni jẹ́. Mi ò fi àwọn tó ní Ọlọ́run jọ kó wọn san, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kínní. Ní tó bá wùyàn ló máa ń fẹnu ẹ̀ sọ. Àwọn tó ń gbàdúrà gan, a máa ń gbàdúrà fún àwọn tó sick. Ìyẹn ò ní eléyìí omi pé ò ní lélẹ̀. Ọlọ́run ò ní fi àìkankan nínú àìsàn, Ọlọ́run ní fi ṣe wá. Kéèyàn má lówó gan is a sickness. Ń gbọ́? Kéèyàn má lówó lọ́wọ́ is a sickness. Bàbá disgrace ni. Wọ́n ṣe máa láìsàn disgrace èèyàn. Bàbá disgrace ni. Torí nígbà tẹ́lómi bá bú ẹ báyìí lọ́jọ́ kọjọ́ oríṣiríṣi ǹgbọ́ owó ń sọ̀rọ̀. Ọlọ́run má fowó gbẹ̀yìn mi o. Jọ̀ọ́ o, má jẹ́ kí n wówó tí o, ibi táwọn ẹgbẹ́ mi bá ti ná, má jẹ́ ná ojú ń bẹ̀ o. Bàbá fún mi náà lówó kí n rówó lọ. Bẹ́ẹ̀ ni. Yes, mo tún fẹ́ polówó ilé ni mo ti sọ yẹn.
Nílùú Amẹ́ríkà, àwọn sisters mi kan wà ní orí bíbá yìí. Ṣé Jọkẹ́ Bánkọ́lé ni wọ́n ní boutique. Ẹ bá ti ẹ ṣáà ti wọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni ẹ pè wọ́n o. Nílùú London náà, Fúnmiláyọ̀ kan náà wà mẹ́tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ fẹ́ ṣòwò láti ìlú Dublin lọ sílùú Nàìjíríà, ẹ fẹ́ ṣẹ́ owó, àwọn náà máa ń ṣẹ́ owó. Ṣé ti yé yín? Tẹ́ bá fẹ́ ra owó Nàìjíríà náà, kò ń ṣọmọ burúkú o. Tẹ́ bá ti rí Patrick Ajagunna, ẹ ra owó lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Tẹ́ bá fẹ́ ra aṣọ, irú any design aṣọ yìí náà, tẹ́ bá wà nílùú Canada, ẹ pè mí, màá send ẹ̀ sí yín. Ṣé kí n surprise ẹ̀ lórí afẹ́fẹ́ kẹ́ lè mọ̀ mí ìfẹ́? Àwọn ẹlòmíì lè máa ta tiwọn ní 200 ni, torí àwọn kan máa ń sọ pé wọ́n ta tiwọn 200, iye kan náà ta kò wọ́n lọ́dọ̀ tàwa, 130 péré là ń ta. Tó bá jẹ́ pé a máa DHL ẹ̀ sí yín, tí ò ń ṣe bóyá surrounding ta kò máa fi bọ́ọ̀sì lọ deliver ẹ̀, tó yẹ pé ẹ̀ bá sí ní surroundings wa, 150 ni. Ṣó ti yé yín? Tẹ ìwọ̀n ẹ wo material yẹn lásán, tẹ bá fẹ́ ràn lásán nílùú Canada, ẹ ṣá mọ̀ pé wọ́n máa gbà wọ́n ní gbà less than $100 lọ́wọ́ yín pé wọ́n fẹ́ fi ràn fún yín. Ṣe ti mọ̀? Kẹ́ tó wá sọ material, kẹ́ tó sọ stone, kẹ́ tó sọ gbogbo design, kẹ́ tó ṣe gbẹ, ṣe ti rí? Perfect, nice. Ṣe ti yé yín bẹ́yẹn? For that price, ìrọ̀rùn ló bá dé. Ṣe rí pé mo sọ sórí afẹ́fẹ́? Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ bá mi ra mọ́tò. Ẹ rí pé mi ò polówó. Ẹ fẹ́ wà lu Canada lẹ́nujọ́ mẹ́ta yìí, iṣẹ́ yẹn wà stressful gan, honestly. Àwọn iṣẹ́ kan dẹ̀ wà tó yẹ pé you do it, tó bá flop, wọn ò ní sọ pé bóyá ibi tó ti, you know, I want to be very very careful. Kò ṣe pé àkìí ṣe tẹ́lẹ̀ mi bá pè mí gan, lọ́ máa ní ẹ kí n jọ kí n fáwọn l'account number wọn fẹ́ sọ, mi ì dá wọn lóhùn, because tó bá kó mẹ́ni igi sínú iná, tó bá bẹ̀rẹ̀ sí í rú éfì tiẹ̀, you may not enjoy your life. A gbọ́dọ̀ tún sọ pé a fẹ́ máa kó bá ara wa lórí àwọn kankan. Tí èèyàn bá dẹ̀ ti kó many things sínú iná jù, tó o bá pay attention, wo ló ṣe fẹ́ rí gbogbo attention tó fẹ́ fi sí? Ó máa jóná. Something will get wrong, and tí nǹkan bá dẹ̀ tó ti go wrong, you know, life yẹn máa tún ti bẹ̀rẹ̀ another calamity. Èmi reject calamity láyé mi. À ń ṣe bọ̀ gbogbo nǹkan mi ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ni. Tó bá ti lè ní sùúrù pẹ̀lú mi báyìí this time around, torí èmi náà ṣe kí ni, mo máa ní sùúrù pẹ̀lú àwọn èèyàn. Ẹ gbọ́dọ̀ mi bẹ́yẹn. But nípa aṣọ yìí, size tẹ́ bá ti free size, ṣó ti yé yín? Ẹ pè mí. A ní other ones, design àwọn dresses, aṣọ party wears, kì í ṣe àwọn búbù yìí nìkan, àwọn nice dress tó jẹ́ pé bí àwọn dinners wear, oríṣiríṣi party ones, you know, tẹ́lẹ̀ tẹ́ bá dé party tí wọ́n máa gbà yín pé yes, eléyìí classic. At least àwọn aṣọ yẹn 250 ni wọ́n ń tà, 300 èyí tí wọ́n bá rán ní Canada, Turkey làwọn eléyìí, but àwa ń ta tiwa ní 200, 150. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Ṣé mọ̀ pé eléyìí sì mo ní tá a bá fẹ́ dé ìṣẹ̀lẹ̀, 150 ní pẹ̀lú owó gbígbé at everything, 150. Ṣé ti gbọ́? Àti yẹn náà kẹ̀dẹ̀ rèé, tẹ́ bá fẹ́ fìlà sí, irú fìlà kan báyìí, ẹ ṣáà bá mi rà á. Ẹ̀bẹ̀ ni o, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má wo ti bá ṣe rí, ẹ gbà wá bẹ́ẹ̀, torí ìfẹ́ làwọn èèyàn. Kì í ṣe pé bóyá ẹ lè rí tó da jù bẹ́ẹ̀ lọ níbi ìmọ̀ ẹ̀ ń gbọ́dọ̀ mi, ṣùgbọ́n ẹ bá mi rà á. Ìfẹ́ lèèyàn máa fi ń báyàn ṣe nǹkan. Ṣé ti yé yín? Ẹ máa wọ láìpẹ́ mi náà ń ṣe kí ni mò ń jó data mi níná. Ẹ ti understand? Kẹ̀bí mi náà rà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní o, mi ìṣakọ. Ẹ dá sí tọlọ́hun. Ẹ dá sí tọlọ́hun. Ọlọ́run náà á dá sí títí yín. Bó jẹ́ English dress náà ni ẹ fẹ́. Ó ga ọ, Princess Adédiwúrà, ẹ máa kọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà? Ẹ pẹ̀lẹ́, ọmọ ńkọ́, àwọn family ńkọ́, ọkọ ńkọ́, ọkọ yín Ìjẹ̀bú máa yín ńkọ́? Ṣé dáadáa ni gbogbo wọn wà? Ẹ pẹ̀lẹ́ mà. I greet everybody o. Mo salute yín. Ṣé ti gbọ́? So ẹ bá mi rà o, ẹ jọ̀ọ́, ẹ bá mi ra aṣọ, ẹ bá mi ra mọ́tò, ẹ jọ̀ọ́. Kò ṣe pé many people lè rí ẹ̀hẹ́, but ẹ kàn bá mi rà ní kẹ́kọ̀ọ́ dá sí tọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, mi ò ṣakọ. Bẹ́ẹ̀ ni, mi ò ṣakọ. Auto Bola, So ẹ má gbàgbé nípa promotion yìí. Torí ẹ̀ náà la ṣì wà ní London yẹn. Gbogbo yẹn máa pọn mọ́. Àwọn ò tí ì lè lọ London ni. Bí wọ́n àti ẹ̀ lè lọ gan, kí la fẹ́ lọ ṣe? Kí la fẹ́ lọ ṣe? Ṣùgbọ́n ẹ bá wa sọ fún àwọn èèyàn kí ibẹ̀ kó má, kí ẹsẹ̀ kó má gba èrò. Ẹ̀gbọ́n, kí ọ̀nà kó má gba èrò, bí èrò ṣe máa pọ̀ síbẹ̀, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú yáyá, ẹ tú yáyà. Ẹ mọ̀ pé Àyìndé Wàsíù ni o, K1 ni o. Kì í ṣe àwọn olórin wẹ́wẹ̀wẹ́ o. Mi ì sọ pé àwọn olórin wẹ́wẹ̀wẹ́ náà ò ṣèyàn ò, but ṣe ṣá mọ̀, ẹ mọ̀ K1 náà. Ọba orin òun ni, bẹ́ẹ̀ ni. You always see ọba, ọba once in a while, kì í ṣe gbogbo lọ́ba ló máa ń ẹ̀. So tó bá wá lọ́dún yìí sí, ẹ ti mọ ọdún tó ti last year ló ṣe lójú ṣe ń lọ́nà last year yẹn. Ẹ̀ pé once in a while, àwọn míì dẹ̀ lè máa fò káàkiri torí pé wọ́n busy. So tó ń bá fi àyè sílẹ̀ this time around láti gbọ́ ti London, ẹ̀yin ti London, don't miss it. Oore ọ̀fẹ́ ni, àánú lẹ rí gbà tí wọ́n fi ń bọ̀ ní sí London for this time. So ẹ bá wa fi tọ̀wọ̀tọ̀wọ̀, kẹ bá wa fi welcome wọn. Bẹ́ẹ̀ ni, he's a businessman, ẹ olórin ni. Ẹ má treat wọn bí wọ́n ṣe ń treat politician wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ it's just a, ẹ ti gbọ́. God bless you for now. A máa fi èyí ṣe lọ. We have to go for now to prepare for tomorrow. Ẹ bá wa kìlọ̀ fún ìyàwó rẹ̀, ìgrandma òṣì tó fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ jẹ. I don't have auto gele. This is not auto gele o. I tie this for myself. Mo lè fi ọwọ́ ẹ̀wọ̀n yín gan. This is just scarf for eléyìí. Ṣé ti rí? Kò ń ṣe auto gele. Mo lè tú gan kẹ́rí. Mi ì lu auto gele. Eléyìí ò ṣe gele o. I use it my hand to tie it. Ẹ wo ọwọ́ ẹ̀ náà. Ẹ wo bí mo parí ọwọ́ ẹ̀ sí. So kì í ṣe auto gele. Eléyìí $30 ní scarf yẹn, kò wọ́n, 30 péré ni. So ẹ bá wa rajà, mo bẹ̀ yín ni. You will love to buy. Where do you stay? Are you in Canada or you are in London? Where are you? Or America? Ẹ bá wa rajà. Ṣé ti gbọ́? Ẹ bá wa rajà. A máa fẹ́ ṣe lọ o. Ẹnìkan ní ká polówó àwọn wọn làwọn ń ta oúnjẹ ní Nàìjíríà, ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ tí I don't want to. Ẹ ṣáàbà wọn. Èmi mo wè báwo mo ṣe mo really try. Thank you. A máa fèyí ṣe lọ. Elédùmarè má má fèyí ṣòpin o, Elédùmarè. Àǹtí Bánkẹ́, ẹ send data yín, I mean details address tí bá ti fẹ́ máa polówó fún yín, ẹ send details yín sí mi. Which one is this again? Which one is this again? Smile, leave ìyáwèrè. Oh, more blessing. Láwòrú, àbí kí lè pe orúkọ yín? Láwòrún Abímbọ́lá Fara Farouk. Èwo tún ni leave ìyáwèrè? Who is ìyáwèrè? I don't know ìyáwèrè o. I don't know any other person. I know myself. I don't know any other person o. I should not go yet. You pay for my data. You pay for my lunch. Torí máa ní láti lọ wọ oúnjẹ fún ọmọ mi. If you don't want me to pay, go yet. Maybe you should order me food. You order for my baby as well. Mi ní lọ sóúnjẹ. Wàá dẹ̀ sanwó extra data. Èyí tí mo wá ṣe gan mi tí gbowó ẹ̀. Àwọn òdẹ̀ kì í ṣe oníbàárà. Mi ì bú àwọn oníbàárà náà o. Ó lè má wù wọ́n o. Torí oníbàárà gan wọ́n ń gba bárà fi kọ́lé ń sìn. Ọlọ́run má ṣe wá lóníbàárà ni. Mi ì bú oníbàárà náà o.
No, okay. I'm talking about ìyá wèrè. I mean ìyá that grandma that bully, that maltreat other people child. I mean, yeah. Ó ní ìyá wèrè, okay. Ó ní mò ń sọ. Okay, I love you, sister. I wish I can patronize you, but I will. Okay, thank you. Okay, you will pay. Dora Nikki. Okay, pay to my PayPal now. Let me wait. Ẹni tó bá ti ní kí n máa sọ ń sìn, tó bá ti pé 4 hours máa ń sọ. Mi ní sọ̀sọ̀kúsọ ṣá o. Pay to my PayPal. Tẹ́ ẹ bá fẹ́ kí n lọ sìn, ẹ sanwó sí PayPal mi. Aago mi ti ring. Your phone will ring in Jesus' name.
So when I see the great price badge on AutoTrader, I know I'm going to get the best price that there is.
When I'm buying a car.
Ṣàná. Ah, ẹ̀yin ayé.
We really need to update this garage before it gets cold.
Shut up, Joe. Speaking English here.
It is not pretty.
Who send you message, Joe?
All right.
Shut up.
Let's start making a.
Ẹ má bínú jàre, ẹ jẹ́ máa fèyí ṣe lọ. Ọ̀tá pọ̀ ju ẹni mi lọ. Wọ́n fẹ́ kí já ìdè yẹn ṣe ti yé yín bọ̀, kò sí wàhálà ṣe ti yé. Màá máa wá, màá sì máa bá yín. Ní ọ̀sẹ̀ tá a wà yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́. Ó ti ń lọ October, ó ti ń dé, ó ti ń palẹ̀ mọ́, ó ń bọ̀ báyìí. Ayọ̀ la máa fi wọnú ẹ̀ o. Àní dòkú. Ẹ jọ̀ọ́ o. Ẹ torí Ọlọ́run, tẹ bá ti rí àwọn èèyàn tó bá ń gbógun tì, ẹ má bá wọn gbógun ti àwọn èèyàn o. Ṣe ti gbọ́? Ayọ̀ la máa fi wọnú October tó ń bọ̀ yìí o. Ó kù few hours. Bẹ́ẹ̀ ni, ó kù few hours. Ṣó ti yé? Ẹ hours ló kù. Ṣó ti yé yín mẹ́yẹn? Ayọ̀ la máa fi wọ̀ ọ́. Àní dòkú. Àdẹ̀ ní ṣe léyìí ní àṣemọ̀ láṣẹ Èdùmàrè. Èmi yóò tún máa wá, má dẹ̀ máa bá yín. Ẹni tó bá ní má dé, òní mi ò ní dé bá o. Ẹni tó bá ní kẹ́yìn náà má wá, kẹ má wá, kẹ má sí mọ́, ẹni bẹ́ẹ̀ ni ò ní sí mọ́ o. Láṣẹ Èdùmàrè. Èmi ò máa wá, má sì máa bá yín. Ẹ̀yin olólùfẹ́ mi, remain blessed, stay blessed, stay focused. Ẹ ṣiṣẹ́ o, ẹ má ṣọ̀lẹ. Ọ̀lẹ òráyé wá ṣẹlẹ̀ pàǹdé ti sọ. But iṣẹ́ kékeré, owó rẹpẹtẹ ni Ọlọ́run máa ṣe fún wa. Iṣẹ́ wa ò ní pọ̀ ju owó wa lọ. Owó wa pọ̀ ju iṣẹ́ wa lọ. A rówó ná, a rí bá ti ṣe, a ó rọ́nà gbégbà, a ó tàtà jèrè. Èkúta ò ní jẹ́ tiwa, inú wa máa dùn. Ẹ̀yin tẹ́ ń wọ́kọ, ẹ máa rọ́kọ o. Ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, ọ̀run á ṣí nínú. Ẹ̀yin tẹ́ ń wá owó, kì í ṣe oògùn owó o. Kò sọ́nà Àbújá lọ́rùn ọ̀pẹ o. Go and work. Okay, when you are in abroad, work, do business. Okay, don't scam people. Whatever you sow today, you reap it tomorrow. There is a karma. Nǹkan pè ní ẹ̀san. Ó ń bọ̀, ó dé tán. Ẹ̀san rí là á gbà o. Bye bye for now. Love you guys. Love you guys.